Iyebíye lórí ayé wa. A yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu rẹ, a gbé ọ ga fún iṣẹ́ ògo rẹ àti ẹwà rẹ ní gbogbo ọ̀nà. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbàyìn. Ìwọ Ọlọ́run la tọ̀ wá, ìwọ Ọlọ́run la wojú rẹ lónìí fún iṣẹ́ ìyanu. Bàbá, nawọ́ agbára jáde. Olúwa, nawọ́ agbára jáde. Olúwa, nawọ́ ògo rẹ jáde. Olúwa, nawọ́ ẹwà rẹ jáde. Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀. Olúwa, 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 jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀ nínú ayé wa. Olúwa, jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀ nínú ayé wa. Olúwa, jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀ nínú ayé wa, nínú ayé ẹnìkankan. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀ lórí iṣẹ́ ẹnìkankan. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀. Bá Sátánì wí, bá Sátánì wí, Ọlọ́run alágbára. Jẹ́ kí ògo àwọn èèyàn kó jáde. Gba gbogbo ògo, bàbá. Jẹ́ kí gbogbo ọlá kó jẹ́ ti ìwọ Jésù Kristi. A ó sì máa yìn ọ́ lógo. A ó sì máa gbé ọ ga. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba ìyè. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ agbára fún wa. Jésù ó mà ṣeun. Jésù ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó bẹ gbẹ́rù ẹ láyé. Ò bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ìyanu ó mà ṣeun. Ọlọ́run ìyanu ó ṣeun ní gbogbo ọ̀nà, ó mà ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣeun. Ọlọ́run ó mà ṣeun. Jésù ó mà ṣeun. Jésù ó mà ṣeun. Jésù ó mà ṣeun. Ọlọ́run gbà ló mà ṣeun. Ọba tó pọ̀ nípa tágbára ó mà ṣeun. Jésù ṣeun ní gbogbo ọ̀nà. Jésù ṣeun. Ọlọ́run ìyanu ó mà ṣeun. Ọlọ́run ìyanu ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nípa tágbára ó ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó mà ṣeun. Ọlọ́run ìyanu ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olùgbàlà ó mà ṣeun. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí ayé mi. Ó ṣe nínú ayé àwọn ọmọ mi. Ó ṣe nínú ayé mi gbogbo. Olùgbàlà ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe o. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pọ̀ nípa agbára ó ṣe. Ọba tó pọ̀ nípa agbára ó ṣe. Ọlọ́run ìyanu ó ṣe. Bàbá mímọ́ ó ṣe. Ẹlẹ́dàá mi ó mà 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 ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣe. Ọlọ́run ìgbàlà ó mà ṣe. Olúwo ṣeun. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà. Mo gbé ọ ga. Ọba tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, mo gbé ọ ga. Ọba tó ń jẹ́ èmi ní má bẹ̀rù, mo gbé ọ ga. Ọba tó ń pa mí mọ́, ó ṣé o. Olùgbàlà ó ṣé. Ó ṣé o. Olùgbàlà ó ṣé. Ní gbogbo ọ̀nà mo gbé ọ ga lónìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ní gbogbo ọ̀nà mo gbé ọ ga. Ní gbogbo ọ̀nà mo gbé ọ ga. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Lẹ́ẹ̀kan sí, fẹ́ ká tó dúpẹ́ lọ́wọ́ Jésù. Bó ṣe ó ń fẹ́ òun pẹ́. Bẹ́ẹ̀ ni olórin sọ pé ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ sẹ́, Ee jàmàlà, ee jẹ́ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jèrè. Ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹ Jésù. Ee jàmàlà, ee jẹ́ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ ló ń jẹrẹ ṣẹ́. Ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹ Jésù. Ee jàmàlà, ee jẹ́ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Bẹ́ẹ̀ kò dúpẹ́, ọpẹ́ lọ́wọ́, ọpẹ́ ló tọ́ sí. Ẹ o, ọpẹ́ ló tọ́ sí. Ọpẹ́ ló tọ́ sí Ọlọ́run yìí. Ọba tó jẹ́ bí ìsádi àtagbára fún wa. Ọba tó jẹ́ bí ìsá ibi tó jẹ́, ọba tó jẹ́ bí ààbò fún ayé wa. Ẹ kó dúpẹ́ ibi tó wà, ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó mọ rírì rere Jésù. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó mọ rírì ògo rẹ̀. Kó o sì mọ rírì ẹwà rẹ̀. Bó o ṣe o, o ṣe o, Olú o ṣe, Olú o ṣe, Olú o ṣe o, Olú o ṣeun, Olú o ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ló máa ṣeun, Olùgbàlà ló máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ. Olú o ṣeun. Ọba tó pọ̀ ní pàtàgbára o ṣe. Ọba tó pọ̀ ní pàtàgbára o máa ṣe. Ọba tó pọ̀ ní pàtàgbára o máa ṣe. Ọba tó pọ̀ ní pàtàgbára o máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ agbára. Bẹ́ẹ̀ dúpẹ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí ayé mi. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí iṣẹ́ mi. Ní gbogbo ọ̀nà ó ṣe nínú ayé àwọn ọmọ mi. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ẹ̀mí ìmoore ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bàbá o ṣé o. Bàbá o ṣé o. Bàbá o ṣé o. Bàbá o ṣé o. Olùgbàlà ó ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Bó ṣe, bó ṣe, ó ṣe. Ọlọ́run ìgbàlà ńlá ó ṣe. Ọlọ́run ìwòsàn ó ṣe. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì ó ṣe. Atẹ́rẹ kárí ayé ó ṣe. Ọba ìgbàlà ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Jésù ó ṣe. Ọlọ́run ìyanu ó mà ṣe. Ọlọ́run ìyanu ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ìyanu ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Bàbá tó pọ̀ nípa tagbá ó ṣe. Tí n bá ronú jinlẹ̀, ó ṣe, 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 ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Gbọ́ àdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi yìí. Olúwa, mo jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ dẹ̀. Ó yà jẹ́ lọ́pẹ́. Ọlọ́run Ísírẹ́lì, mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, ó rí i pé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Àjẹlọ́pẹ́ sá, ajẹ́ bàbá lọ́pẹ́ o. Kábíyèsí, nígbà tí a rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹ̀. Ó yà jẹ́ lọ́pẹ́. Mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí.
Iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́. Ó jẹ́ lọ́gbẹ́ lọ́pẹ́. Olódùmarè ńlá, á jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tí a rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Tó ń fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù tó bá mọ núrò, tó bá mọ oore tí Olúwa ti ṣe nínú ayé rẹ̀, ọba tó ṣe gbogbo ní gbogbo, ọba tí ò jẹ́ kó sọnù. Fẹ́ kó dúpẹ́, kó fẹ̀mí ìmoore yẹn ránṣẹ́. Olúwo ṣeun. Ẹ má jà bá amóore jẹ́ o. Mo rí Ọlọ́run fẹ́ kí èèyàn kó mọ orí rẹ̀ ní gbogbo ọ̀nà ni. Ọlọ́run fẹ́ kí gbogbo kí ká mọ orí òun ní gbogbo ọ̀nà. Ẹ o, Ọlọ́run fẹ́ ká mọ orí òun ní gbogbo ọ̀nà. Ẹ o, ó fẹ́ ká mọ orí òun ni. Ó fẹ́ ká mọ orí ní gbogbo ọ̀nà. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé ó fún àánú rẹ̀ lórí ayé mi. Olúwa ẹ ṣé fún oore rẹ̀, alágbára gíga. Olúwa ẹ ṣé fún àánú rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé o, alágbára gíga, fún àánú rẹ̀, fún àánú rẹ̀ bàbá. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún àánú rẹ̀ bàbá mímọ́. Olúwa ẹ ṣé o fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún àánú rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore tó Ọlọ́run ṣe. Jésù ṣe o, Olùgbàlà ó máa ṣe o. Ká fi gbogbo èyí dúpẹ́, ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ká fi gbogbo èyí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo èyí láfi dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Kí a fi gbogbo èyí yìn ín, ó tó bẹ́ẹ̀ fún oore tọ́lọ́run ti ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì sọnù rẹ̀ pé ó ní kẹ́ wá sí ọ̀nà ẹnu ọ̀nà òun pẹ̀lú ohun ìyìn àtọpẹ́. Ó fẹ́ kí èèyàn kó mọ orí Ọlọ́run, fẹ́ kí èèyàn, Ọlọ́run fẹ́ kí èèyàn kó mọ orí Ọlọ́run o. Ibi tó wà ń fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo mọ̀ pé o sì ń gbàdúrà fún iṣẹ́ ìyanu. Mo mọ̀ pé o fẹ́ kó o ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà, kó fẹ́ kọ́lọ́run kó dẹ lóhùn. Ṣùgbọ́n dúpẹ́ fún ohun tó ti ṣe. Ìwà láàyè rẹ ńkọ́, èyí tó lè fowó rà? Ẹ̀mí rẹ ńkọ́, àlàáfíà rẹ tí ò di fíafíà? Dúpẹ́ lọ́wọ́ Jésù. Àwọn dúpẹ́, dúpẹ́, o ṣé o. Olùgbàlà ló máa ṣe. Bàbá ẹ ṣé o, ọba ìgbàlà o. Bàbá ẹ ṣé o, ọba ìgbàlà. Ẹ ṣé o, ọba ìgbàlà, bàbá mímọ́ àbá. Ẹ ṣé o, ọba ìgbàlà. Bàbá mo mọ̀ pé wá o, ọba ìgbàlà o. Bàbá ẹ ṣé o, ọba ìgbàlà, olórí ayé. Ẹ ṣé o, ọba ìgbàlà. Bàbá ẹ ṣé o, ọba ìgbàlà. Bàbá mo mọ̀ pé wá o, ọba ìgbàlà o. Bàbá ẹ ṣé o, ọba ìgbàlà. Ó yá, jó jó ijó Jésù, jó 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 Jésù, jó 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 sá ijó Jésù. Olúwa ti jọba. Sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì mí. Bá gbogbo àṣírí mi tí ò jẹ́ kí ògo rẹ kó farahàn lórí ayé mi, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí àánú gbà, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ọwọ́ ìwọ Ọlọ́run, Jẹ́ kí n rí ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run ní orúkọ Jésù ní àárọ̀ yìí. Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó tọ́ ọba ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tó lè mú ìdènà àti ìkùnà wá. Orúkọ Jésù, Ọlọ́run jọ̀ọ́, Olúwa dárí àìṣedéédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi dáríjì mí, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi. Gbogbo àbàwọ́n mi gbogbo ní orúkọ Jésù, Olúwa dáríjì. Ọlọ́run gbàdúrà, jẹ́ kí àánú rẹ kó fọhùn fún ayé mi. Olúwa jẹ́ kí àánú rẹ lórúkọ Jésù kó tọ̀ ayé mi wá. Olúwa fi àánú rẹ àtọwọ́ agbára rẹ fi tọ̀ ayé mi wá. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún ọ̀nà mi ní orúkọ Jésù. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó ṣàánú lórí iṣẹ́ rẹ gbogbo. Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa fi àánú rẹ bẹ̀ mí wò. Olúwa fi àánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa fi àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Jẹ́ kí n rí àánú gbà sẹ́. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Ọlọ́run gbàdúrà, àánú ni ó gbàdúrà. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí àánú rẹ gbà lónìí. Àánú rẹ kó tọ̀ ayé mi wá. Olúwa fi àánú rẹ fún ayé mi. Olúwa fi àánú rẹ fún ọ̀nà mi. Olúwa fi àánú rẹ lórí iṣẹ́ mi gbogbo. Ní orúkọ Jésù, ayé mi kó gba àánú. Ìwọ iṣẹ́ mi gba àánú. Ìwọ ọ̀nà mi gba àánú. Ayé mi gba àánú. Olúwa jẹ́ kí àánú rẹ kó tọ̀ ayé mi wá. Orúkọ Jésù sẹ́, gbà orúkọ kọ́lọ́run kó fún ọ ní àánú, kó rà àánú gbà. Olúwa jẹ́ kí n rà àánú gbà. Olúwa jẹ́ kí n rà àánú gbà. Olúwa jẹ́ kí n rà àánú gbà. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rà àánú gbà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rà àánú gbà. Bẹ́ẹ̀ kó gbàdúrà pé kọ́lọ́run kó fi àánú fún ayé rẹ lọ́wọ́lọ́wọ́ bí tó wà yẹn. Olúwa jẹ́ kí ayé mi kó gba àánú. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́. Olúwa jẹ́ kí n rà àánú gbà. Ní orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Ìwọ àánú Ọlọ́run wọnú ayé mi wá. Ìwọ àánú Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Ìwọ àánú Ọlọ́run wọnú ọ̀nà mi wá. Ní orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí àánú gbà sẹ́. Ní orúkọ Jésù. Fi àánú rẹ bẹ̀ ayé mi wò. Orúkọ Jésù. Olúwa fi àánú rẹ bẹ̀ ayé mi wò. Ní orúkọ Jésù. Olúwa fi àánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò. Ní orúkọ Jésù. Àní lónìí sẹ́, Olúwa jẹ́ kí n rí àánú gbà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù gbàdúrà. Àní Ọlọ́run jẹ́ kí n rí àánú gbà. Àánú rẹ jọ̀ọ́ fọhùn fún mi. Ní orúkọ Jésù. Àánú rẹ jọ̀ọ́ tọ̀ ayé mi wá. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Nú àwọn tí Ọlọ́run ó ṣàánú fún. Nú àwọn tí wọ́n ó gbà tiẹ̀ sẹ́. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Béèrè fún àánú Ọlọ́run. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó gbàdúrà fún àánú Ọlọ́run ni. Jẹ́ káánú mi kó ṣe ọ́ o. Olúwa, mo ní wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ káánú mi kó ṣe ọ́. Ó Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Mo ní jẹ́ káánú mi kó ṣe ọ́. Alágbára gíga o, mo ní wá ṣohun ayọ̀ fún mi. Bàbá mímọ́ o, jẹ́ káánú mi kó ṣe ọ́. Ó Olúwa o, má ṣohun ayọ̀ fún mi. Mo ní jẹ́ káánú mi kó ṣe ọ́ sẹ́. Alágbára o, mo ní wá ṣohun ayọ̀ fún mi lórí ọmọ. Bàbá mímọ́, jẹ́ káánú mi kó ṣe ọ́. Ó yá gbàdúrà. Olúwa, mo ní wá ṣohun ayọ̀ fún mi. Nínú ọdún yìí, jẹ́ káánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. O bàbá mímọ́. Ó yá gbàdúrà sẹ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Ó yá o, mo ní bàbá o, jẹ́ káánú mi kó ṣe ọ́. O Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá mímọ́, jẹ́ káánú mi kó ṣe ọ́. Olúwa, Kánú mi kò ṣe ọ́, alágbára gíga o. Wá ṣohun ayọ̀ fún mi. Bàbá mi, máa jẹ́ kánú mi kó ṣe ọ́. Ah, Olúwa oníwá ṣohun ayọ̀ fún mi. Alágbára gíga o, jẹ́ kánú mi kó ṣe ọ́ tọmọtọmọ. Olúwa ò, tilétilé, wá ṣohun ayọ̀ fún wa. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún wa. Bàbá, ó porúkọ Jésù, Olúwa ṣàánú fún ayé mi. Àánú ni o, àánú ni o, àánú ni o. Ẹni tó rọ́kọ, ẹni tó rọ́mọ, ẹni tó ráyà gbà, ẹni tó rílé kọ́, ẹni tó níwèé ìgbélú, ohunkóhun tó àánú náà rí gbà o. Kò yẹ pọ́n dáa jù ọ́ lọ. Ẹ ó porúkọ Jésù, àánú rẹ má jẹ́ ó fò mí ru. Porúkọ Jésù, àánú rẹ má jẹ́ ó fò mí ru. Olúwa, pín kó ayé mi náà. Àánú tí ń fi rọ́mọ bí, àánú tí ń fi rọ́kọ, àánú tí ń fi ríṣẹ́. Porúkọ Jésù, Olúwa pín kò mí. Jẹ́ kí ayé mi kó gba àánú náà. Ayé mi jó gba àánú. Ìwọ ayé mi, lórúkọ Jésù, gba àánú Ọlọ́run. Àánú rẹ jó ṣe mí o. Àánú ìwọ Ọlọ́run jó ṣe ayé mi. Àánú ìwọ Ọlọ́run jó ṣe ọ̀nà mi. Kó súre fún mi sẹ́, kó gbé ọwọ́ àánú rẹ lé mi lórí. Orúkọ Jésù, jẹ́ kí àánú rẹ pa útàlí àgàbò kó tó ayé mi wá. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ ní àánú ní orúkọ Jésù. Ó yẹ kí n rí àánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ tó wà lórí Facebook yẹn, bẹ̀rẹ̀ sí share ẹ̀ bẹ́ẹ̀ yẹn. À ń gbọ́dọ̀ ṣe ń ṣe àyánu ṣe inú ayé ẹ. Mo ní kó jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ. Níbi àdúrà láyé yẹn ti lè dára omi ìmọ̀ bí táyé yẹn ti lè dára bí a ṣe pé níwájú Ọlọ́run. So ẹ jẹ́ ká jẹ́ alábùkún fún ọmọnìkejì wa. Ẹ ká wá síwájú Ọlọ́run. Hallelujah. So wọ́n tó ti share fídíò yẹn, ó yá, bẹ̀rẹ̀ sí share ẹ̀ bẹ́ẹ̀ yẹn kí ìyanu ṣe inú ayé wọn á pínre kù ẹ láyé. Ó pọ orúkọ Jésù, Olúwa, mo dé sẹ́ẹ̀ má tàlí àgàbọ̀ sàdáyà. Ọlọ́run, ṣàánú fún mi. Béèrè fún àánú. Ó ṣàní nǹkan tó ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tó o sì ń fẹ́ yẹn, àwọn èèyàn ti ní. Ohun tó ń fẹ́ yẹn, àwọn èèyàn ti kò yẹ pé ohun tuntun ni lábẹ́ òrùn tẹ́pẹ́ kò tí ì ṣẹlẹ̀ rí. Kò ń ṣe ohun tẹ́pẹ́ ayé ẹnìkan ò tí ì gbà rí. Kò sóhunkóhun tẹ́nìkan ń fẹ́ lọ́wọ́ níwájú Ọlọ́run lálẹ́ ní àárọ̀ yìí tí Ọlọ́run ò tí ì múlẹ̀ ẹnìkankan lọ́wọ́, tó ò tí ì fún ẹnìkan rí. Kò ń ṣe ohun tuntun. Andelebuka pali satalia. Ó gba ó po orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi, kó o mú tèmi lé mi lọ́wọ́. Olúwa, ṣàánú fún ayé mi, jẹ́ kí n rí tèmi gbà. Olúwa, ṣàánú fún mi, jẹ́ kí n rí tèmi ṣe. Àánú rẹ pàwùtà wúdà kàdúkà bàyà. Àánú mi jó ṣe ìwọ Ọlọ́run. Àánú mi bàtúdà kàfádà jó ṣe ìwọ Ọlọ́run. Kó o ṣàánú fún mi, kó o dá mi láre. Kó o ṣàánú fún mi, kó o já mi nídè. Kó o ṣàánú fún mi, kó o gbọ́wọ́, kó o ti ayé mi síwájú, kí n má dèrò ẹ̀yìn láyé. Orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Màtàlí àgàbà, ṣàánú fún mi tọmọtọmọ ní orúkọ Jésù. Ṣàánú fún mi tọmọtọmọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún ayé mi tọmọtọmọ, tilétilé, tẹbí tará, ṣàánú fún ayé mi. Àmọ́ porúkọ Jésù bí tó wà yẹn. Màlíàdàkú tàlíà. Ó yá, porúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi tilétilé, jẹ́ n ráàánú gbà. Porúkọ Jésù. Lórí iṣẹ́ mi, jẹ́ n ráàánú gbà. Lórí ọ̀nà mi, jẹ́ n ráàánú gbà. Lórí ayé àwọn ọmọ mi, jẹ́ n ráàánú gbà ní orúkọ Jésù. Olúwa, tẹ ọwọ́ àánú agbára rẹ bọnú ayé mi. Olúwa, tẹ ọwọ́ àánú ògo rẹ bọnú ayé mi. Olúwa, tẹ ọwọ́ àánú ẹwà rẹ bọnú ayé mi ní orúkọ Jésù. Kí ayé mi kó gbójútùú. Orúkọ Jésù, mo ní kí ayé mi kó gbójútùú, kí ọ̀nà àbáyọ kó là. Masida katalia masuteligabo malipredo masiketekete ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ bẹ́ẹ̀ kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá wa, bá mi ṣe ètè mi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, wojú rẹ. Jésù, Ọlọ́run Ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ó yá, gbàdúrà. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ó yá o, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi ó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, bàbá mímọ́, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Alágbára, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi ó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, wojú rẹ o. Bàbá wa ṣe tiwa, ọ̀rọ̀ wa kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Àwojú rẹ sá, Ọlọ́run ayọ̀, Jésù, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ.
Ó porúkọ Jésù, àní bí ìrànlọ́wọ́ ńlá, Olúwa dìde fún ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa dìde fún ọ̀rọ̀ lọ́wọ́ fún ayé mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ọ̀nà mi. Olúwa, ó ṣáà ń fẹ́ nǹkan kan. Gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí o, mo ní rò pé òun fẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Gbàdúrà sẹ́. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ọ̀nà mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́. Ìwọ ìrànlọ́wọ́ tí kìí ṣá, ìwọ ìrànlọ́wọ́ tí kìí sọnù, ìwọ ìrànlọ́wọ́ lórí tí ń dojú tì ní, ìwọ ìrànlọ́wọ́ tí ń gbèjà ayé ẹni ní orúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ tí ń mú ti ẹni lẹ́ni lọ́wọ́ ní orúkọ Jésù, ó yá dìde fún ayé mi. Orúkọ Jésù, Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Matura kapila bu satalia. Mo fẹ́ kó porúkọ Jésù sẹ́. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ọ̀nà mi ní orúkọ Jésù. Kó o wẹ̀gún àtèpè dànù, kó o bá gbára òkùnkùn jẹ́, kó o lànà àbáyọ fún ayé mi sẹ́. Ọlọ́run, porúkọ Jésù bí tó wà. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi, kó o gbà mí lọ́wọ́ ogun ọ̀tá. Màlíàdàkú sàkátà. Porúkọ Jésù, Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ ńlá, ó yá dìde fún ayé mi sẹ́, kó o mú tìjú mi kúrò. Ìwọ ìrànlọ́wọ́ ńlá, dìde fún ayé mi sẹ́, kó o lànà àbáyọ kò mí. Porúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ ńlá ní orúkọ Jésù, èyí tí kìí ṣá, orúkọ Jésù, Olúwa dìde ìrànlọ́wọ́. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi gbogbo. Olúwa dìde ìrànlọ́wọ́ lórí iṣẹ́ mi gbogbo. Olúwa dìde ìrànlọ́wọ́. Orúkọ Jésù, kí Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́ fún wa ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Olúwa dìde ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ ńlá lórúkọ Jésù, èyí tó mú mi lu àlùyọ, ìrànlọ́wọ́ ńlá tí ó mú mi débẹ̀ láyé. Orúkọ Jésù, Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́. Olúwa dìde, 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 Olúwa dìde ní orúkọ Jésù. Olúwa dìde, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Olúwa dìde ní orúkọ Jésù. Mo fẹ́ ṣàṣeyọrí. Olúwa dìde ní orúkọ Jésù. Mo fẹ́ débẹ̀. Olúwa dìde ní orúkọ Jésù. Mo fẹ́ rí tèmi gbà, mo fẹ́ rí tèmi ṣe. Àní ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, kí Ọlọ́run tó pọ̀ nípa àti agbára kó dìde ìrànlọ́wọ́ fún ayé rẹ. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́ ní orúkọ Jésù, kí ọ̀nà mi kó ṣe kó gba ire. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi, kí n má di ẹrú láàrin ẹgbẹ́ ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ o, ní orúkọ Jésù. Àníṣe Olúwa dìde orúkọ Jésù. Olúwa dìde fún ayé mi. Olúwa dìde fún ọ̀nà mi. Olúwa dìde lórí iṣẹ́ mi. Olúwa dìde. Gbàdúrà pé kí Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà kó dìde nú ayé rẹ. Olúwa dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí mo Psalm 25 verse 14. Ṣùgbọ́n tó bá ti ṣe àmì, wọ́n á ka Psalm 25 verse 14. Ó porúkọ Jésù sẹ́, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, kó yọ mí lọ́wọ́, kó yọ mí lọ́wọ́ ogun. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, kó lànà àbáyọ kò mí ní ọdún ìṣẹ́. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, kó gbèjà mi. Ohun tó lè gbé, tó lè gbé, tó lè gbèrú fún ara rẹ, gbàdúrà sẹ́. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, dìde fún ìrànlọ́wọ́ mi lórúkọ Jésù, kí ayé mi kó gba ire. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi o, wọ̀nà àbáyọ kó là kò mí láyé. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi ní orúkọ Jésù, kójú má tì mí láàrin ẹbí. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ẹni tọ́lọ́ ń bá ràn lọ́wọ́. Ó ń bà kùtàlíà dàbò sátàlíà ní ayé rẹ̀ gbarisẹ́. Orúkọ Jésù, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ àwọn ọmọ mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 25 verse 14. Hallelujah.
Àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀.
Ó ní àṣírí Olúwa wà o.
Wọ́n mọ májẹ̀mú rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ tún kálẹ̀ kan sí mà, ẹ tún kálẹ̀ kan sí. Ah, Jésù. Hallelujah. Hallelujah. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tí wà lórí fóònù line. Oh, hallelujah. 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 Wọ́n ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn. Ẹ má bínú. Ó porúkọ Jésù. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Ó ní àṣírí Ọlọ́run ó wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Ẹ kó porúkọ Jésù sẹ́. Ọlọ́run, àṣírí oríire, àṣírí tí ń fi ga láyé, àṣírí tí ń fi lọ bí gíga, àṣírí tí ń fi rí tèmi ṣe, ní orúkọ Jésù, Olúwa, mú lé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Àṣírí ìgbéga, àṣírí ohun rere, àṣírí ohun rere lórúkọ Jésù, Olúwa, mú lé mi lọ́wọ́. Àṣírí tí ń fi ga láyé, porúkọ Jésù, porúkọ kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́. Àṣírí ohun rere, kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́. Àṣírí ohun rere, kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́. Àṣírí ohun rere, kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Porúkọ Jésù sẹ́. Àṣírí ìgbéga láyé, àṣírí ọ̀nà àbáyọ, àṣírí tí fi rí tèmi ṣe, Olúwa, mú lé mi lọ́wọ́. Porúkọ Jésù, Olúwa, mú lé mi lọ́wọ́. Porúkọ Jésù, àṣírí ohun rere sẹ́, Olúwa, mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, àṣírí tí fi lu àlùyọ, àṣírí tí fi lu àlùyọ, ní orúkọ Jésù, Olúwa, mú lé mi lọ́wọ́. Porúkọ Jésù, Olúwa, mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa, mú lé mi lọ́wọ́. Lórúkọ Jésù, àṣírí rere, lórúkọ Jésù, àṣírí rere, Olúwa, mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, àṣírí ohun rere sẹ́, àṣírí ọ̀nà àbáyọ, Olúwa, mú lé mi lọ́wọ́. Àṣírí ìgbéga ńlá, Olúwa, mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa, mú lé mi lọ́wọ́. Àṣírí ohun rere, ní orúkọ Jésù, Olúwa, mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa, mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, àṣírí ohun rere, Olúwa, mú lé mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà lẹ́ẹ̀kan sí ẹ mo ó sọ fún Ọlọ́run àṣírí tí ń fi ṣe àṣeyọrí. Ṣèbí ọ̀tá ń dí ọ̀nà mọ́ ọ ni, ọ̀tá ò tó fẹ́ kó o gbàbẹ̀ kan jáde. Ọlọ́run, mú lé mi lọ́wọ́. Àṣírí ìgbéga mi o, Olúwa, mú lé mi lọ́wọ́. Àṣírí fi tẹ ohun àṣírí tí ń fi tẹ̀síwájú láyé, ohun tó ṣe tí ayé rẹ yóò fi tẹ̀síwájú, ohun tó ṣe tí ọ̀nà àbáyọ ó fi là fún ọ. Ọlọ́run tó pàdé pàtẹ agbára, Olúwa, mú lé mi lọ́wọ́. Olúwa jẹ́, Olúwa, mú lé mi lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ṣe, gbogbo agbára tí ò fẹ́ kí n rí, ní orúkọ Jésù, ó yá, lórúkọ Jésù, mú lé mi lọ́wọ́, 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 mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, pé àṣírí orin rẹ̀ kọ́kọ́ kó mú lé ọ lọ́wọ́. Àṣírí ìgbéga láyé, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ mo mọ̀ pé fóònù yẹn kú, mo mọ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ pé ṣùgbọ́n mo ẹ ń tẹ́ lórí fóònù yẹn, fóònù yẹn ti back on now. Fóònù yẹn ti back on. Mo mọ̀ pé fóònù yẹn kú ni. Ó porúkọ Jésù sẹ́. Psalm 25 verse 20. Ẹ sì fi ẹsẹ̀ gbẹ́ Psalm 25 verse 20. A máa kà yẹn àǹtí bàtà bá ti ṣe àmì kẹ̀ka. Ó porúkọ Jésù. Olúwa dìde. Màtálì àbò sàkátà. Ẹ ò ń fẹ́ kó dìde. Olúwa dìde sẹ́ẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ọlọ́run dìde sẹ́. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ó yẹ gbàdúrà. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Sọ bẹ́ẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Sọ bẹ́ẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ó yá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ó wọ́n wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Gbàdúrà. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ọlọ́run dìde. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ó má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o. Ó yá, kó gbèjà ayé rẹ sẹ́. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ọlọ́run dìde. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó yá. Dìde fún ìrànlọ́wọ́ mi bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Ẹ bá mi ka Psalm 25 verse 20. Sáà sí gbélé ẹ sí.
Hallelujah.
Hallelujah.
Pa ọkàn mi mọ́.
Gbọ́kàn mi mọ́.
Gbà mí.
Kó o sì gbà mí.
Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí.
Má ṣe jẹ́ kí ojú kó tì mí.
Torí mo gbẹ́kẹ̀lé lé ọ.
Torí mo gbẹ́kẹ̀lé ọ ní ìwọ Ọlọ́run. Ó porúkọ Jésù. Olúwa pàákà mímọ́ lónìí. Makula kapau sátàlẹ́dà. Fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. O fẹ́ ṣe nǹkan, o ò lè ṣe. O fẹ́ ní nǹkan, o ò lè ní. Agbára kan ní o ò lè ní. Ipá kan ní pé o ò lè ní. O ò sì lágbára ń tiẹ̀. O ò bá tẹ́ ń tó lágbára lọ. Olúwa jẹ́ fún ìrànlọ́wọ́ mi o. Má jòjú ó tì mí, má jòjú ó tì mí, má jà yóò béèrè pé Ọlọ́run mi dá. O ti ń gbàdúrà láti jọ yìí, ṣọ́ọ̀ṣì yẹn tó lọ́lọ́jọ́ yẹn, àbọ̀ rẹ̀ dà. Ai makali ṣáìdì bọ́kọ́lì àṣáìdà. Orúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi o. Ó ti gbàwẹ̀ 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 ẹ̀ bùrọ̀dó kapali sídà. Ọlọ́run má wò mí ràn mọ́sẹ́, má wo ayé mi ràn, má ayé ò fi mi ṣe yẹ̀yẹ́. Tó o bá wò mí ràn, ayé ò kẹ́gàn mi sẹ́. Màyàdà ó sàtàyà, ayé ó bẹ̀rẹ̀ ọ́ màtúndé kéré bá. Orúkọ Jésù mi tó wà, ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé mi ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ àná àbáyọ, ìwọ ìrànlọ́wọ́ ọ̀nà ìgbéga, ó yá, ó yá, lórúkọ Jésù ti Násárẹ́tì. Làlíàlà pàṣì tẹ́lẹ̀à mọ̀lẹ́kọ̀ orúkọ Jésù, ó jẹ́ kí ayé rẹ kó gbá rẹ. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi sẹ́. Olúwa ràn mí lọ́wọ́, ràn ayé mi lọ́wọ́, Má wò mí ránṣẹ́. Olúwa, má dákẹ́ sí ọ̀rọ̀ mi. Borúkọ Jésù, Ọlọ́run tí etí rẹ̀ ò di, Ọlọ́run tí ọwọ́ rẹ̀ ò kéré. Borúkọ Jésù, Olúwa, má kàtàlíà dá sí ọ̀rọ̀ mi, má wò mí ràn. Borúkọ Jésù, Olúwa, dá sí kó lànà ńlá fún mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi kó lànà àbáyọsẹ́. Olúwa, dá sí ọ̀rọ̀ mi kó mú tèmi lé mi lọ́wọ́. Ohun tí mo béèrè pàwúrà pàdíà, ohun tí mo ń wá káàkiri, ohun tí mo ń fẹ́ láyé, borúkọ Jésù, Olúwa, dìde ìrànlọ́wọ́ fún mi. Ibi ìrànlọ́wọ́ lá, ibi ìrànlọ́wọ́ lá, borúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Ìrànlọ́wọ́ láti fún ayé mi. Borúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ dé fún ayé àwọn ọmọ mi. Ìwọ ìrànlọ́wọ́ dé lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù, má wò mí ránṣẹ́. Borúkọ Jésù, Olúwa, má wò mí ràn. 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 Ní orúkọ Jésù, Olúwa, má wò mí ràn. Ní orúkọ Jésù, má wáyé mi ràn, má wo ọ̀nà mìíràn. Orúkọ Jésù, Olúwa dìde, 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 Olúwa dìde. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, gbèjà mi, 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 ó yá, ràn mí lọ́wọ́, gbèjà mi. Gbàdúrà kọ́lọ́run kó ràn ayé ẹ lọ́wọ́. Àní kò gbàdúrà àmọ́ ìmọ̀ bí tó ti fẹ́ rí o. Mo bẹ mo kò àní kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ sẹ́. Ó bèdè káàlì àdàbà. Orúkọ Jésù, Olúwa, ràn mí lọ́wọ́. Ó ti tó gẹ́ o. Olúwa, ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣe rere sẹ́. Olúwa, ràn mí lọ́wọ́, mo fẹ́ rí tèmi ṣe. Ó máa tálẹ̀ pásítẹ̀lìà búrákàdàgàbà búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ tó wà yẹn, ó yẹ kó ká ti kọjá bẹ́ẹ̀. Ipò míì tíyẹn wà láyé, ó yẹ kíyẹn ti ju bẹ́ẹ̀ lọ. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó tẹ̀ tún gbé sí, kó tẹ̀ kó débẹ̀. Ó porúkọ Jésù, gbogbo agbára tí ń bá mi dúró sẹ́ẹ̀, gbogbo agbára tí ń bá mi, ohun tó yẹ kó o ti gbàgbé kó o ti ṣe sẹ́yìn, ohun tó yẹ kó o ti gbàgbé kó o ti ní, nǹkan táwọn míì tiẹ̀ lò mọ́ lọ́pọ̀lọpọ̀ tó ń lé, wọ́n ti parí. Ó porúkọ Jésù, agbára ipá òkùnkùn, ìmọ̀ òkùnkùn, ète òkùnkùn tí ń bá ayé mi dúró, tó ń bọ́ ọ̀nà mi du ire, tó ń bọ́ dù ú pé ẹ má jẹ́ ó bọ́ sí fún o, ẹ jẹ́ kó máa yí lójú kan bẹ́ẹ̀. Wàyí àdàbà kútàlẹ́ àbà. Gbogbo agbára tí ń bá ayé mi dúró, gbogbo ipá ènìyàn tí ń bá ayé mi dúró, gbogbo ipá ènìyàn tí ń bá ayé àwọn ọmọ mi dúró, tí ò jẹ́ kí àwọn ọmọ mi kó ga láyé, orúkọ Jésù, ipá náà àti agbára náà tí ò fẹ́ kí ẹ̀tọ́ mi kó tọ̀ mí lọ́wọ́, ipá tí ò fẹ́ kí ẹ̀tọ́, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi kó gbè mí níjà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi kó gbé ayé mi níjà. Bẹ́ẹ̀ kó gbàdúrà sẹ́, bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ, kó gbé ayé rẹ níjà, kó gbé iṣẹ́ rẹ níjà. Ní orúkọ Jésù, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde nú agbára rẹ. Olúwa, dìde nú agbára rẹ kó gbé ayé mi níjà. Olúwa, dìde nú ògo rẹ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa, dìde nú agbára rẹ. Olúwa, dìde lónìí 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 nú agbára rẹ kó gbé ayé mi níjà. Orúkọ Jésù, Olúwa, dìde nú agbára rẹ lónìí. Ní orúkọ Jésù, kó fún mi lọ́nà àbáyọ. Olúwa, dìde nú agbára rẹ lónìí kó lànà rẹ kò mí. Olúwa, dìde nú agbára rẹ lónìí kó ṣe tèmi fún mi. Olúwa, dìde nú agbára rẹ ní orúkọ Jésù, kó gbà tèmi fún mi sá. Ní orúkọ Jésù, kó pọ orúkọ Jésù dáadáa. Olúwa, dìde nínú agbára rẹ lónìí. Ní orúkọ Jésù, kó lànà àbáyọ fún mi. Pọ orúkọ Jésù, Olúwa, dìde nínú agbára rẹ lónìí. Ní orúkọ Jésù, kó ṣìyanu ńlá. Olúwa, dìde nínú ayé mi. Maliakapalia masekopia lebredokapi. Orúkọ Jésù, Olúwa, nínú agbára rẹ. Ní orúkọ Jésù, kó fún mi ní ìṣẹ́gun. Olúwa, nínú agbára rẹ. Ní orúkọ Jésù, kó ràn ayé mi lọ́wọ́. Ẹ̀ńtọ́rọ̀ bá ràn lọ́wọ́ lólùyọ o.
Ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́ ló lùyọ sẹ́. Ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́ ló lùyọ. Ní orúkọ, má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi. Olúwa, má dákẹ́ nítorí ayé àwọn ọmọ mi. Olúwa, má dákẹ́ nítorí iṣẹ́ mi. Ní orúkọ Jésù sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó dìde kó lànà àbáyọ kó. Ní orúkọ Jésù. Ọlọ́run, gbàdúrà ní orúkọ dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ gbàdúrà. Mo ní mi láìkí tí máa ń gbọ́ pé ìyẹn pé òun gbàdúrà, òun gbàdúrà, òun gbàdúrà, nǹkan kan ò ṣẹlẹ̀, nǹkan yí. Ọlọ́run jẹ́ èké ni, tàbí Ọlọ́run jẹ́ onírọ́ ni? Ọlọ́run ò jẹ́ onírọ́, Ọlọ́run ò jẹ́ onírọ́, Ọlọ́run ò sì jẹ́ èké. Ọlọ́run ò jẹ́ onírọ́ o, Ọlọ́run ò sì jẹ́ èké. Alágbára lọ́lọ́run. Ó porúkọ Jésù. A ní gbogbo ipá ènìyàn àti agbára òkùnkùn tó ní kò ní ṣeé ṣe, gbogbo ipá ènìyàn àti agbára òkùnkùn tó ní pé kò ní ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tó o bá múra dáadáa, kò ní ṣeé ṣe o. Tó téèyàn ò bá múra kó sányẹ̀rì dáadáa, káwùrì sídà káríà, kó múra dáadáa, kó jà, kó jà, kó jà, kó jà pẹ̀lú agbára Ọlọ́run. Ẹni tó sọ tó wọ́n fi ṣeré o, wọ́n fi ṣeré. Wọ́n ti pinnu agbára wọn, wọ́n ti pinnu agbára òkùnkùn wọn, wọ́n ti pinnu mọ́ wọn pé àdìsẹ́ àní kíní táwọn sọ bẹ́ẹ̀ ní òrì. Ọlọ́run ló ń ṣàánú fún èèyàn. Sátánì ò lójú àánú o, kò lójú àánú lọ́wọ́ mi ò rí kálíbàṣà. Gbogbo ipá ènìyàn àti agbára ènìyàn, mo agbára òkùnkùn tó ní ọ̀nà mi ò ní là, tó ní mi ní gasẹ́, tó ní mi ní pọ̀ sí, gbogbo ipá ènìyàn èyí tó ń sọ ohun òdì sórí ayé mi, gbogbo ipá ènìyàn pé ohun tí mò ń fẹ́ òun máa fi dùn mí ni, ní orúkọ Jésù, ní agbára rẹ, Olúwa dìde kó ṣẹ́ wọn lógun. Olúwa dìde kó ṣẹ́ wọn ní ogun. Olúwa dìde kó ṣẹ́ wọn ní ogun ní orúkọ Jésù. Olúwa dìde kó ṣẹ́ wọn ní ogun. Olúwa dìde kó ṣẹ́ wọn ní ogun. Orúkọ Jésù dáadáa. Olúwa dìde kó ṣẹ́ wọn ní ogun. Orúkọ Jésù. Olúwa dìde kó ṣẹ́ wọn lógun. Olúwa dìde kó ṣẹ́ wọn lógun. Ọmọ náà gbàdúrà sẹ́. Olúwa dìde kó ṣẹ́ wọn lógun. Orúkọ Jésù. Ọ̀tá ilé ní orúkọ Jésù. Ọ̀tá òde ní orúkọ Jésù. Ọ̀tá ìrìn àjò mẹ́ ọ àkàlíbà òrè kàpílà sèdìlíàdìá wàkàlì àbọ̀sìrì lèvradókèlìàbà. Orúkọ Jésù. Olúwa ṣẹ́ wọn lógun. Olúwa ṣẹ́ wọn lógun. Olúwa ṣẹ́ wọn lógun. Ọ̀tá tí ń dáre nù ní orúkọ Jésù. Ọ̀tá tí ń jíire gbé ní orúkọ Jésù. Ọ̀tá tí ń bare jẹ́, Olúwa ṣẹ́ wọn lógun. Ọ̀tá tó dó ti ayé mi ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ wọn lógun. Orúkọ Jésù. Olúwa ṣẹ́ wọn lógun ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ wọn lógun ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ wọn lógun ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Olúwa ṣẹ́ wọn lógun. Ọ̀tá ayé mi, Olúwa ṣẹ́ wọn lógun. Ọ̀tá ìrìn àjò mi, Olúwa ṣẹ́ wọn lógun. Ọ̀tá ìdílé ọkọ ní orúkọ Jésù. Ọ̀tá ìdílé aya ní orúkọ Jésù. Ọ̀tá tó dó ta ayé mi, ọ̀tá láàrin ọ̀rẹ́, orúkọ Jésù. Ó yá, láàrin àdúgbò, ó yá, Olúwa ṣẹ́ wọn lógun. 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 Mo ní kó porúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́ wọn lógun. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ọ̀tá mi lógun. Ó yá, ṣẹ́ wọn lógun. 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 Ó yá, ṣẹ́ wọn lógun. Àwọn tó kóra wọn jọ ní orúkọ Jésù. Àwọn tó fìmọ̀ sòwò ní orúkọ Jésù. Àwọn tó lu agbára papọ̀ ní orúkọ Jésù. Àwọn tó fi wọn ṣọ̀kan fún àṣetì lórí ayé mi ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ wọn lógun. Ó yá, ṣẹ́ wọn lógun. Olúwa tú wọn ká. Olúwa ṣẹ́ wọn lógun. Olúwa ṣẹ́ wọn lógun. Olúwa tú wọn ká. Ó yá, bàgbára wọn jẹ́ ní orúkọ Jésù. Bàgbára wọn jẹ́. Ó yá, orúkọ Jésù. Olúwa bàgbára wọn jẹ́. Ẹni tó dó ta ayé mi ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ wọn lógun. Àbí tó o bá mọ ohun tó tọ́ sí ọ sẹ́, àbí tó o bá mọ ẹ̀tọ́ rẹ ló o bá ní gbàdúrà, àbí tó o bá fẹ́ ju bí tó wà yẹn sẹ́, ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ wọn lógun. Ọ̀tá tó dó ta ayé mi ní orúkọ Jésù. Bá abrada màtólíàbà. Ọ̀tá tó fa ayé rẹ gbá bọ́ọ̀lù, ó yá, lórúkọ Jésù. Ọ̀tá tó fa ayé rẹ ṣeré ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ wọn lógun lónìí. Ṣẹ́ wọn lógun, Olùgbàlà. Ṣẹ́ wọn lógun, Olùgbàlà. Ṣẹ́ wọn lógun ní orúkọ Jésù. Ànípò orúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́ wọn ní ogun. Olúwa ṣẹ́ wọn ní ọ̀tá lé, ọ̀tá òde, ọ̀tá tó ń fi ayé mi ṣeré. Ó yá, ṣẹ́ wọn lógun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Àníṣe ohun tó tọ́ sí mi láyé, Olúwa gbà fún mi. Ẹ o, ẹ o, fẹ́ kó ohun tó tọ́ sí mi, ọmọ tọ́ sí mi, ọkọ tọ́ sí ọ, ohun tó bá ń tọ́ sí ọ, Olúwa gbà á. Ó Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Ó yá, Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Ayérayé gbàṣẹ. Ayérayé gbà á o. Ayérayé gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á, bàbá, Olúwa gbà á o. Olúwa gbà mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Bàbá, Olúwa gbà rè mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á, bàbá, Olúwa gbà á o. Olúwa gbà rè mi o. Olúwa gbà á fún mi. Bàbá mi gbà á. Bàbá mi gbà á o. Ó bàbá mi gbà rè mi o. Bàbá mi gbà á fún mi. Olúwa gbà á. Ó yá o. Olúwa gbà á o. Olúwa gbà rè mi o. Olúwa gbà á fún mi. Ó porúkọ ohun tó tọ́ sí mi, Olúwa mú lé mi lọ́wọ́. Ayé yìí kò gba gbẹ̀fẹ́ o. Ayé yìí kò gba gbẹ̀fẹ́, àfi tí èèyàn bá fẹ́ dúró sójú kan tipẹ́ lọ́jọ́ fọjọ́ pípẹ́ nìkan ló kù. Ọ̀rọ̀ Ọlọ́run náà sọ ó sọ fún ẹ pé ó ní ìjọba Ọlọ́run ó di ó ti fi ìta agbára wọ̀ wọn, àwọn tó múra dáadáa ni ó gbà á. Ọ̀tá ò fẹ́ fi ẹ kíní ẹ lẹ́ o. Ọ̀tá ò fẹ́, ìwọ ló ní gbà o. Ọ̀tá ò fẹ́ kó kọjá lọ, ìwọ ló ní gbà. Wọ́dún tó ti ń le, wọ́dún tó ti wà ń bẹ̀, wọ́dún tó ti ń wò pé ìyanu kó ṣẹlẹ̀, wọ́dún tó ti ń nírètí, tó nírètí, tó nírètí, tí ìrètí ò tí ì já sí nǹkan kan. Ai mukali sí daba kó yà, yóò da, yóò da ni, yóò da, yóò da. Ó yẹ kó ti da báyìí, ó yẹ kó ti da fún ọ báyìí, ó yẹ kó ti rí ṣe báyìí, ó yẹ kó ti rí gbà báyìí. Gbogbo agbára tí ń fa àkókò mi ṣòfò, gbogbo agbára tí ń fa àkókò ayé mi ṣòfò, gbogbo agbára tí ń bá ayé mi dúró, gbogbo agbára tí ń bá ọ̀nà mi dúró, gbogbo agbára tí ò fẹ́ kí n rí gbà, gbogbo agbára tí ò fẹ́ kí n ju bí tí mo wà yìí, ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí n ga, èèyàn kàtà fi sọ ayé mi, ní orúkọ Jésù, èèyàn kàtà fi sọ ọ̀nà mi, ó bì ó tàlíàgà màlí pèrèdò kápìrì sètèlíàdà màlúbràdò kápálì sídà, orúkọ Jésù, èèyàn kàtà fi sọ ayé mi, ní orúkọ Jésù, agbára tí ò fẹ́ kí n kọjá lọ síbi tí mo wà láti kàtúrà, ibi tí òwò Ọlọ́run ṣètò fún mi, orúkọ Jésù, agbára náà kò ṣègbè, orúkọ Jésù dáadáa, agbára tó di ayé mi mọ́wọ́ ní kàpúrọ̀dàbà, ní orúkọ Jésù, agbára náà kò ṣe, Olúwa bá agbára náà jẹ́, ọba Ọlọ́run gbà, Olúwa bá ipá òkùnkùn jẹ́, bá ọ̀tá, ipá ọ̀tá jẹ́ lórí ayé mi, ní orúkọ, lórí ìrìn àjò mi gbogbo, Olúwa bàjẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí ire kó fọhùn wọn, gbogbo agbára tí ò fẹ́ kí ire kó fọhùn wọn, gbogbo agbára tí ò fẹ́ kí ìrètí kó já sí pàbó, gbogbo agbára tí ò fẹ́ kí ìrètí ayé mi kó já sí pàbó, ó yá, ó yá, ó yá, pọ̀ orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, pọ̀ orúkọ Jésù. Ọdún yìí ò gbúdọ̀ bọ́ o, ọdún yìí ò gbúdọ̀ tún bọ́, ọdún yìí ò gbúdọ̀ tún bọ́, pọ̀ orúkọ Jésù dáadáa. Àní ọdún yìí ò gbúdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́, ọdún yìí ò gbúdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́, pọ̀ orúkọ Jésù. Olúwa mú tèmi fún mi, Olúwa gbà tèmi fún mi, Olúwa gbà, Olúwa gbà ẹ̀tọ́ mi ni, Olúwa gbà ẹ̀tọ́ ọmọ mi ni, Olúwa gbà ní orúkọ Jésù ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè yìí. Ohun tó ti ń lé yẹn, ohun tó ti ń wá yẹn, ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Màsídà kúrà bàbíà, orúkọ Jésù, ọ̀nà àbáyọ́lá, Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là, ire mi gbà, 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 ire mi gbà. Orúkọ Jésù, Olúwa gbà. Orúkọ Jésù, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà ire mi sẹ́, Olúwa gbà ire mi sẹ́, Olúwa gbà ire mi sẹ́. Olúwa gbà ire ayé mi sẹ́. Olúwa gbà ire ọmọ mi sẹ́. Olúwa gbà ire iṣẹ́ mi sẹ́. Olúwa gbà ọ̀nà àbáyọ mi sẹ́. Olúwa gbà ọ̀nà iṣẹ́ mi sẹ́. Olúwa gbà gbórúkọ Jésù. Àbí tó o bá mọ pé òun gbàdúrà fún nǹkan kan sẹ́, àbí tó o bá mọ tó o ń béèrè sẹ́, àbí tó o bá mọ tó o ń ṣe sẹ́, àní porúkọ Jésù, Olúwa gbà tèmi fún mi. Ó yá, mú lé mi lọ́wọ́. Ó yá, mú lé mi lọ́wọ́. Olúwa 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 mú lé mi lọ́wọ́. Ire mi sẹ́, Olúwa mú lé mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, gbẹ̀tọ́ mi fún mi ní orúkọ Jésù. Gbẹ̀tọ́ mi fún mi, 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 gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, gbàdúrà. Olúwa gbà, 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 Olúwa gbà tèmi fún mi láwùjọ àwọn èèyàn sẹ́. Olúwa gbà tèmi fún mi. Olúwa gbà tèmi fún mi. Olúwa gbà tèmi fún mi. Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, gbogbo èèyàn ìkà tí ò fẹ́ Ọlọ́run fẹ́ kó o béèrè kó o sì rí gbà. Ìpinnu Ọlọ́run ní pé kó o wá síwájú rẹ̀, kó o béèrè, kó o rí gbà. Ó sọ náà rẹ̀ pé ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Tó kó o béèrè tí Ọlọ́run fẹ́ kó o béèrè kó o sì rí gbà ni. Ṣùgbọ́n agbára kan tí ò fẹ́ kó o gbà á ní kó kọ́lọ́run kó ṣẹ́gun ẹ̀. Mo máa ń wo ìwé Daniel yẹn lọ́pọ̀lọpọ̀. Ó jẹ́ ibi tí mò ń wò jẹ́ mi fọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ làdúrà tọ́lọ́run ti dáhùn tí ayé ò fẹ́ kó kàn ọ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní orí tọ́lọ́run. Ìwé Daniel ó fi yé wa pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ lóhun kan tó ti gbà ládùúrà ló ti béèrè lọ́lọ́run ti ṣe, ṣùgbọ́n Sátánì ò fẹ́ kó dé bọ̀, kò fẹ́ kó ṣẹlẹ̀. Wàá rò pé Ọlọ́run ni kò ṣe, Ọlọ́run ni kò ṣe. Ọlọ́run ọgbà, kí ni mi ṣe? Èmi ti parí eléyìí náà. Iṣẹ́ tí mo ti parí eléyìí, iṣẹ́ tí mi ti parí eléyìí, iṣẹ́ tí mo ti parí ní eléyìí, iṣẹ́ tí mo ti yanjú rẹ̀ léléyìí. Ṣùgbọ́n agbára kan ni kò jẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́, agbára tí ò jẹ́ kí ohun rere mi tẹ̀ mí lọ́wọ́. Máa ń dèdè bò kó prado sakataria malura baduda kapaliada. Agbára tí ò jẹ́ kí ohun rere ayé mi kó tẹ̀ mí lọ́wọ́, agbára tí ò jẹ́ kí ohun rere mi kó tẹ̀ mí lọ́wọ́, agbára tí ò jẹ́ kí ayọ̀ mi kó wọlé tọ̀ mí wá, agbára tí ń dí ọ̀nà mọ́ ohun rere múnú ayé mi, agbára tí ń fa ohun rere sẹ́yìn lórí ayé mi sẹ́ẹ̀. Ohun tó yẹ kó o ti jù lọ, mo ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń béèrè, ó yẹ kó o ti jù lọ. Ibi ohun tó fẹ́ dé yẹn, ó yẹ kó o ti kọjá bẹ̀. Ó yẹ kó o ti bẹ̀ sí ohun tó ó yẹ kó o ti bẹ̀ sí ṣe ohun tó ó yẹ kó o tó ju kó o ti ní ohun tó yẹ kó o ní yẹn. Ohun tó ṣe ń gbàdúrà fún yẹn, ó yẹ kó o ti dohun ìgbàgbé. Ṣùgbọ́n agbára tí ò fẹ́ kí ohun rere kó tẹ̀ ẹ́ lọ́wọ́, agbára tí ò fẹ́ kí ohun rere kó tẹ̀ ayé mi lọ́wọ́, agbára tí ò fẹ́ kí ohun rere kó jọ fún mi sẹ́ẹ̀, agbára tí ò fẹ́ kí ohun rere kó farahàn, agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ. Ọlọ́run ṣèlérí fún ọ pé Ọlọ́run ṣèlérí fún, Ọlọ́run ṣèlérí fún pé màá bímọ, pé màá lọ́kọ. Tó o bá múra dáadáa, àwọn apá kankan, àwọn apá òkùnkùn kan ti dúró pé kíní yóò ní ṣẹ. Wọ́n pọ̀ orúkọ Jésù. Agbára náà lórí kó gbé wúwo àmọ́ Ọlọ́run wọ̀ pé kó o lè borí wọn. Agbára ní orúkọ Jésù níwájú mi kó ṣègbè lónìí. Ọba ń pọ orúkọ Jésù, ọba ń gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Agbára tí ò fẹ́ kí ipa kàwúrò kàpàlìà, agbára tó dó ti ayé mi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, agbára tó dó ti ayé àwọn ọmọ mi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní orúkọ Jésù, agbára tó dó ti ọ̀nà mi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní orúkọ Jésù. Ìwà agbára náà, ìwà agbára náà, ìwà agbára náà, ìwà agbára yìí ṣègbè bọ́ orúkọ Jésù. Olúwa bá agbára ìjẹ́ lórí ọ̀rọ̀ mi sẹ́. Agbára tó jẹ́ kí n máa béèrè tó ò jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́, agbára tí ń ṣàdúrà jẹ, agbára tí ń gbà áńdèlè bò kó pè á bọ́ orúkọ Jésù, bọ́ orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí, mo fẹ́ kẹ́ bá mi ṣí Daniel chapter 10, Daniel chapter 10 verse 12 to 13. Mo fẹ́ kẹ́ ẹ wo dáadáa o, kó fi mọ bó ṣe múra sọ̀rọ̀ rẹ ni.
Bó ṣe mọ bó téèyàn ò bá gbà, hallelujah, téèyàn ò bá gbàdúrà dáadáa, tó ò bá gbà, tó ò bá faraya, tó o kó o gbà, kó o kókó tiẹ̀ gbà lásán pẹ̀lú ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ à ń gbàdúrà, ṣùgbọ́n à ní ìgbàgbọ́ pẹ̀lú ẹ̀. Ìyẹn ni mi tiẹ̀ fẹ́. Ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ ni kó o ní pẹ̀lú Ọlọ́run pé àníṣe wọ́n ṣáà ti wí, gbà pé Ọlọ́run tó wí fún yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́. Ó yá, Daniel chapter 10 verse 12 to 13.
Nígbà náà ni ó wí fún mi pé, "Má bẹ̀rù, Dáníẹ́lì.
Bẹ́ẹ̀ni.
Láti ọjọ́ kìíní tí ìwọ ti fi àyà rẹ sí láti mòye, tí ìwọ sì ń pọ́n ara rẹ lójú níwájú Ọlọ́run rẹ.
Láti mòye.
A gbọ́ ọ̀rọ̀ rẹ, èmi sì wá nítorí ọ̀rọ̀ rẹ. Ṣùgbọ́n balógun ìjọba Páṣíà ní dè mí ní ọ̀nà ní ọjọ́ 21. Ṣùgbọ́n wò ó, Míkáélì, ọ̀kan nínú àwọn olórí balógun, wá láti ràn mí lọ́wọ́. Èmi sì di ipò mi mú lọ́dọ̀ àwọn ọba Páṣíà.
Hallelujah, hallelujah. Ẹ wọ̀rọ̀ yẹn dáadáa o. Ẹ wọ̀rọ̀ ó ní látọjọ́ kìíní, the first day tó o ti sọnú ọkàn rẹ pé mo fẹ́ gbàdúrà ni mo ti dá ti dáhùn. Lọ́lọ́run ti sọ pé òkè, ẹ lọ ṣe kinní yẹn fún un. Ó ní ṣùgbọ́n olórí ogun Páṣíà èyí ló dí tó dí tó dí mi lọ́wọ́ tí òjò ṣeé ṣe. Gbogbo agbára ti di ayé mi lọ́wọ́. Ó béèrè, ó béèrè, ó béèrè, ó ti béèrè títí títí, ó ti wá sú ọ̀pọ̀lọpọ̀. Ohun tí ẹ fẹ́ gbàdúrà kankan mọ́. I'm tired, mi ì fẹ́ gbà kankan mọ́. Ìfarahàn ó bá tún múra sí pé ò gbà kankan mọ́, ó tún múra, ìyà yẹn ó máa pọ̀ sí ni. Ṣé ká ń Daniel dákẹ́ ní òun gbàdúrà mọ́? Ṣé Ọlọ́run á tún wá gbèjà rẹ̀? Daniel tó má dákẹ́ ní o, má dákẹ́ lògùn rẹ̀, má dákẹ́ lògùn ẹ̀. O gbúdọ̀, o ò tí ì rí, má dákẹ́ ni, má dákẹ́, má dákẹ́ lògùn ẹ̀. Ògùn àṣeyọrí ibẹ̀ ni pé má dákẹ́, ṣáà máa wí, máa wí, máa wí, máa wí pẹ̀lú ìgbàgbọ́. O máa wí pẹ̀lú ìgbàgbọ́. O máa wí pẹ̀lú ìgbàgbọ́. A ṣeé ṣe, àdúrà mi máa gbà o. A ṣeé ṣe, àdúrà mi máa gbà. Ó yá o, a ṣeé ṣe, àdúrà mi máa gbà. Ó yá o, a ṣeé ṣe, àdúrà mi máa gbà. Ó yá o, ìbànújẹ́ ò sí fún mi. Ó àṣetì ò sí torí mo ní Jésù. Àṣeéṣe, àdúrà mi ti lórúkọ Jésù. Àṣeéṣe, àdúrà mi máa gbà. Àṣeéṣe, àdúrà mi ti gbà. Ó yá, ó yá o, àṣeéṣe, àdúrà mi máa gbà. Àṣeéṣe, àdúrà mi ti gbà. Ó yá o, ìbànújẹ́ ò sí. Óyè, àṣetì ò sí torí mo ní Jésù. Àṣeéṣe, àdúrà mi ti gbà. Ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ó yá o, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá o, ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ológun ayé, ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ó yá o, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ayá o, ewúrẹ́ ayé sẹ́, má jẹ mí níre o. Lórúkọ Jésù, ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ó yá o, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá o, ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ó yá, korúkọ Jésù, ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ó yá o, mo ké pè Jésù, bàbá ó dàkàtà. Ó yá, ewúrẹ́ ayé sẹ́, má jẹ mí níre o. Lórúkọ Jésù, ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ó yá, mo ké pè Jésù, bàbá sọ. Ó yá o, ó yá, mo ké pè Jésù, bàbá sọ. Aragaba, ó yá, mo ké pè Jésù, bàbá, tọmọtọmọ, tayàtayà.
Mo ké pè Jésù bàbá. Ó yá, ó yá, ó yá o, mo ké pè Jésù bàbá àgbà. Ó yá, ọ̀rọ̀ rẹ kó dayọ̀ lórúkọ Jésù. Mo ké pè Jésù bàbá àtẹ̀rẹ̀ bàwúrà bàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, róbè kò yá. Ó yá, gbàdúrà. Bàbá mímọ́, mo ké pè Jésù bàbá. Ó yá, olùdàgbò di ayọ̀ṣẹ́. Mo ké pè Jésù bàbá, sọ̀rọ̀ mi dayọ̀.
Ìyẹn kó fẹ́ kó mú Bíbélì, fẹ́ kó mú Bíbélì tó bá ní Bíbélì mi tó wà yẹn, fẹ́ kó mú Bíbélì rẹ níbi tó bá wà yẹn, fẹ́ kó mú Bíbélì rẹ dání. Wọ́n fẹ́ kó bẹ̀rẹ̀ sí fi Bíbélì yẹn lé àyíká ẹ, kó mú Bíbélì rẹ pé òun fi ọwọ́. Ẹnìkan wà ní àdúrà yìí, ẹnìkan dó tiẹ̀ tó dó lẹ́gbẹ̀ẹ́ rẹ gangan. Ẹnìkan dó tí bá a ṣe ń kọrin yẹn, ẹnìkan òun wà ní àdúrà yìí, inú àdúrà yìí ló wà, ṣùgbọ́n èèyàn kan wà ní ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ẹnìkan dó kò yẹ pé mo pé èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ o, èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́, èèyàn lè wà lẹ́gbẹ̀ẹ́. Kí ló ṣe? Ọmọ mi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi o. Ìyẹn kọ́ mò ń sọ. Ẹnìkan dó tì ọ́, ẹnìkan náà dó tì ọ́, ó dó tì ẹ́, ó dó tì ẹ́, ó dó sẹ́gbẹ̀ẹ́ ni o. Ẹni ẹ kò fojú rí, ṣùgbọ́n ẹni ẹ dó tì ẹ́. Mẹ́kọ̀ọ́ bẹ̀ sí fi ọwọ́ rẹ o. Idà Olúwa, idà Gídíónì, idà ìṣẹ́gun, jẹ́ kó bá ọ̀tá mi. Rúbàkúdàgàbà ń ṣàtàlíà wúrútẹ̀lìà fúródòkòpólìà ń sàkátà. Idà Olúwa, idà Gídíónì, màlísèké tẹ̀lìgàdàyà. Idà Olúwa rápàtà, idà ìtúsílẹ̀ ní orúkọ ẹni tó dó ti ayé mi, ẹni tó dó tì mí, ẹni tá a fi ṣọ́ mi ní orúkọ àní kó gbàdúrà ìgbà 7, ó sì rí ìṣẹ́gun. Màúrà bídà ká pèdóta eré ló pè é màsídà. Idà Olúwa, idà ìṣẹ́gun sẹ́ẹ̀ ọ̀yà kó bẹ̀gbẹ́ tó dó tì mí. Olùdènà ènìyàn báwòdì àpàdàkàbà, ajírégbé ènìyàn agbére sálọ ní orúkọ Jésù. Ó yá, Olúwa gé dànù ẹni tó dó ti ayé ẹ, tó dó tì ọ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n yẹn. Ó yá, idà Olúwa, idà Gídíónì, idà ìṣẹ́gun làbẹ́dò pèdòkó pèló sídáyà ai makali sídà kúrò bàdíyà. Ó bá pọ̀rúkọ Jésù, Olúwa gé. Idà Olúwa, idà Gídíónì, idà ìṣẹ́gun la gbogbo ẹni tó dó ti ayé mi o, ẹni tá a fi sọ́ọ̀nà mi tí ò fẹ́ kí n kọjá yìí, ẹni tó ní kí n fò kí n nìṣọ́ yìí, pọ̀rúkọ Jésù, Olúwa gé ọjà rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Jẹ́ kí n tètè sọ fún ẹ, torí ọ̀pọ̀lọpọ̀ tá bá wá sínú àdúrà yìí, ọ̀pọ̀lọpọ̀ fẹ́, èmi náà mo fẹ́ exact time bí tí n bá ní time la máa ń gbàdúrà yìí dà tó bá ti ń kọjá àmọ́. Jẹ́ kí n sọ fún ọ, gbogbo tó bá ti ń wá sínú àdúrà yìí, fọkàn sí 2 hours. Mi ní 2 hours la máa lo, mi sọ pé, but jẹ́ kí ọkàn rẹ kọ́kọ́ single sí 2 hours. Ẹ tó bá ti wá sínú àdúrà, lọ wá sínú àdúrà Yorùbá yìí, fọkàn sí 2 hours, so ọkàn á lè wà lè ọkàn á lè wà lè pọkàn wà á kàn ṣáà lè fọkàn ẹ sójú kan. Kò tó bá ti kọjá àkókò tó lérò, ọkàn ẹ lè má gbàdúrà dáadáa mọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò fi sí, mo kàn ní kí n sọ fún wa ní pé gbé sí two àtàdúrà àdúrà, fi sí 2 hours. Ó lè má tó a máa ṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí. Ó lè má tó kò gbé ọkàn ẹ síbẹ̀ pé 2 hours o, mo fi ń bọ̀ nù àṣọ ọkàn á ti settle, àfarabalẹ̀ pé ẹ tètè ṣe tán kí gbogbo ilé pásítọ̀ ẹ kúrò lórí ẹ, mo ń lọ party yẹn, wọ́n ń dóde mi, ìrẹsì ń dóde mi o. Ẹ o àwọn pé ìrẹsì tó ń dóde ọ, tó ń jẹun ẹ, ó sì ń dóde ọ. Ó porúkọ Jésù. Idà Olúwa, idà Gídíónì rígàbà ó sàn. Mo fẹ́ kó o má fi ọ̀rá rẹ ṣeré. Àní ẹni tó dúró tiẹ̀ yẹn, èèyàn kan mò ń sọ fún ẹ o, ẹnìkan tó dúró tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ ẹ ló wà, ó dúró tì ọ́. Mo gbà Ọlọ́run bá mi ṣí lójú wàyí ó ní káyìí bẹ sí rẹ káyìí ẹ̀yin ogun rẹ ṣí lójú fún mi sẹ́, kó mọ tó ń bá òun fínra, kó mọ ohun tó ẹni tó gbélé tì ọ́, tó dó ta yí ẹ. Idà Olúwa, idà Gídíónì, idà ìṣẹ́gun, Olúwa gé ọ̀tá mi lónìí. Ó yá, Olúwa gé wọn, tú wọn ká. Ó ní wọn kóra wọn jọ. Ó bì àdáda yasata. Ẹni tí mọ àṣírí ìgbésẹ̀ rẹ láyé, ẹni tó mọ báwo ni kò ṣe ní mọ̀, báwo kò ṣe ní mọ̀ pé o fẹ́ lọ sí interview, báwo ló ṣe fẹ́ mọ̀ pé o fẹ́ òun wáṣẹ́, torí pé wọ́n ti fi ṣọ́ ayé rẹ ni. Ó yá, idà Olúwa, idà Gídíónì, Olúwa bẹ̀ sí gé wọn, gé wọn wẹ́lẹ́. Ẹni tá a fi dúró ti ayé mi o, ẹni tá a fi dúró ti ayé àwọn ọmọ mi o, ẹni tó mọ ọ̀nà mi, ẹni tó mọ ìtẹ́júwájú mi, wọ́n ti fi ṣọ́ ọ ni. Olúwa gé, idà Olúwa gé lónìí, idà Olúwa gé lónìí, idà Olúwa gé lónìí.
Àní kó mú, kó gbé, kó gé ọwọ́, kó mi ọwọ́ rẹ. Eré ló ń pè é. Ayakata yakata lambradokaba lẹsẹkẹtẹliara. Ó yá, porúkọ Jésù dáadáa. Idà Olúwa, idà Gídíọ́nì, ó yá gé. Olúwa gé dànù lónìí. Ẹ̀ńtàbí dó tèmi tí ò fẹ́ kí ríre ṣe, ẹ̀ńtàbí dó tèmi tí yà pẹ̀rẹ̀ yánu dànù. Ó yá, idà Olúwa, idà Gídíọ́nì, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà kejì, ìgbà 7 ni, ìgbà 7 tí ń ṣe pépé Ọlọ́run á sì ṣe oore ọ̀fẹ́, wá sì bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, á ṣe oore ọ̀fẹ́, á sì máa lọ. Ó porúkọ Jésù. Wọ́n tó bá ti share fídíò yẹn, wọ́n tó bá ti share, wọ́n tó bá ti jẹ́ alábùkún láàárọ̀ yìí, tó bá ti share, ó jẹ́ alábùkún ni. Mo lè gbàdúrà kí májẹ̀mú ìbùkún kó padà sórí ayé ẹ̀. Wọ́n tó bá ti wá sínú àdúrà yìí, tó bá ìdí ẹnìkan pè mí ní last week, má jẹ́ kí n tó gbà kókò pọ̀. Bó ṣe pè mí, ó ní ẹnìkan share fún un. Ìyẹn ni mo fi mú agbára pé kéèyàn share kínní yìí ni o lòun fún mi ń tẹnu mọ́. Tó o bá yẹ kó bá kí n máa dákẹ́ ni. Ó ní ẹnìkan share, ó lóun tiẹ̀ ń wò ó ní, ṣùgbọ́n bóyá bí ẹni yẹn ń gbọ́ mi bí tó wà yẹn, I don't know bí wọ́n ń gbọ́ mi. Ó ní ẹnìkan share kínní lòun fi wá sínú àdúrà yìí, ló fi pè pé bí àdúrà yìí máa ń mi òun ò gbọ́ nǹkan ẹ̀sùn òun mọ̀ pé iṣẹ́ Olúwa ló ń ṣe, ó sì ń gba ayé yẹn kalà ni. Kò ń ṣe mi máa ń léèrè ẹ o. Ìwọ tó o bá share ẹ tí ẹnìkan tí Ọlọ́run tú ẹnìkan sílẹ̀, ìwọ ló ní, èmi kọ́, ìwọ ló lè rí yẹn, torí ìwọ lọ́lọ́run gbà, ọwọ́ ẹ̀ ṣiṣẹ́. Èmi kọ́, ìwọ ló jẹ́ alábùkún fún ọmọnìkejì, kò ń ṣe mi. Ó porú, ẹ má jẹ́ ká gba àkókò pọ̀. Ìgbà 7 la ṣe lọ. Mbẹ́ kó múra bí tó wà, tó bá ṣe é ṣe kó o dìde dúró, tó bá ṣe ṣe kó tó bá wa mọ́tò, tó bá ṣe kó o park, kó o gbàdúrà iṣẹ́. Mo ní báwo lọ ṣe mọ̀ pé òun lọ fún interview? Báwo lọ ṣe mọ̀ pé ibi tó wà wọ́n ti fi àdé ẹni yìí tí mò ń wò yìí, ó dó tiẹ̀ ni, bó ṣe dúró rè, ẹgbẹ́ rẹ ló wà, kó o fò kó o nìṣó ni. Olúwa, idà Olúwa, idà Gídíónì, idà ìṣẹ́gun, ẹni tó dúró ti ayé mi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ẹni tó dúró ti ayé mi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ẹni tó dúró ti ayé mi tó ní sẹ́ẹ̀ kí n fò kí n nìṣó, ẹni tó dúró ti ayé mi ò tó ní kí n fò kí n máa lọ pé kó ẹ ṣàfilẹ̀ orìnrìn àjò ó wà lórílẹ̀‐èdè yẹn, o tún fi wọ́n lẹ̀ lórílẹ̀‐èdè gbà á jẹ́ kí n máa sá lọ sórílẹ̀, wọ́n tún tẹ̀lé ọ lọ bẹ̀. Ẹni tó dúró ti ayé mi o, ẹni tó dúró ti ìrìn àjò mi o, ẹni tó dúró ti iṣẹ́ mi tó jẹ́ kí iṣẹ́ mi jọ láti jọ iṣẹ́. Ó yá, idà Olúwa, idà Gídíọ́nì, idà ìṣẹ́gun, ó yá, Olúwa gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ẹni tó dúró ti ayé mi, idà Olúwa, idà Gídíọ́nì, àkàtàyàkà, ọwọ́ mi di agbára lónìí. Idà Olúwa, idà Gídíọ́nì, ẹni tó dúró tì mí, ẹni tá a fi sọ ìrìn àjò mi, ẹni tá a fi sọ ìṣeré mi, ẹni tá a fi sọ ọ̀nà mi, ẹni tá a fi sọ ayé mi, oyè oyè pọ̀ orúkọ Jésù. Ẹni tá a fi sọ ìrìn àjò mi, idà Olúwa, idà Gídíọ́nì, oyè, Olúwa gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́ lónìí. Ayi kàlíà síra púrọ̀tàlíà. Olúwa, ẹni tá a fi sọ èmi sẹ́tò jẹ́ kí orí tèmi ṣe, ẹni tá a fi sọ mi, oyè, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ìgbà kẹrin là ń gbàdúrà yìí. Ṣé ohun tó ń bè lọ́wọ́ Ọlọ́run yẹn ṣójú Ọlọ́run lọ ni tó fi rí gbà? Ọlọ́run ò ní ìdówó, kò ní ìdọ́mọ. Ṣé kí ni wàá ní kí gbà tó wò ní ìdí ẹ̀, kí ló wá fẹ́ máa fi jẹ́ ọ̀yà fún? Kí lọ́lọ́run fẹ́ máa fi ọmọ pọ́n ọ lójú fún? Kí lọ́lọ́run fẹ́ fi ọkọ pọ́n ọ lójú fún gbà tí kò ní ìdí ẹ̀? Kó ó sọ, ó ní tètè fún ọmọ nìkejì ẹni ohun tó wà lọ́wọ́ ẹ, má ní kó padà wá. Ọlọ́run ní ohun tó ń bè lọ́wọ́, ó wà lọ́wọ́ ẹ o. Dáníẹ́lì, ọjọ́ tó kọ́ gbàdúrà, ó níjọ́ tó ti gbóhùn sókè pé ó gbàdúrà láti gbọ́, ṣùgbọ́n ológun Páṣíà ni ó dènà. Ẹni tó dó ti ayé mi sẹ́ ẹ, èèyàn kà tó dó ti ìrìn àjò mi, ètò àfojúrí, ètò mú ayé mi mọ́wọ́, àndìlìbùkọ́ pìẹ́ ó sì dé, ẹni tó yọ̀ǹda rẹ̀ fún ìṣubú sẹ́. Ó yá, idà Olúwa, idà Gídíọ́nì, ó yá, lórúkọ Jésù, Olúwa gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́ lónìí. Olúwa gé wọn, Olúwa gé wọn. Idà Olúwa kó bá, idà Olúwa kó bá, àní kó fi ayé rẹ̀ lẹ̀. Idà Olúwa, idà Gídíọ́nì, mo ní idà ìṣẹ́gun níṣẹ́. Idà Olúwa ẹnlẹ bradida kapa satalia, mo ní kó gé ọ̀tá mi, kó gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́.
Ní orúkọ Jésù, ó dá kí n ní ọ̀nà àbáyọ, ó dá kí n ju bí tí mo wà yìí sẹ́. Ó yá, gbàdúrà. Idà Olúwa, idà Gídíọ́nì, idà ìṣẹ́gun ni. Ó yá, lórúkọ Jésù, kó gé ọ̀tá mi wẹ́lẹ́wẹ́lẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà karùn-ún rẹ̀, orúkọ Jésù dáadáa. Mo fẹ́ kó mú aṣọ rẹ mẹ́ pé ìjọba wọn ti fi bàbá, ó ti fi àfagbára wọ̀ àti láyé, ó ti fi àgbá tó ló mú àwọn míì. Ó ti wá ṣẹlẹ̀, ó ti wá pọ̀ sílẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí. Oríṣi àwọn kan tó lọ ń pààyàn, kó máa pààyàn, kó máa pààyàn, kó máa pààyàn. Ó ti wá pọ̀ jù. Bí àwọn kan wọ́n rí pé wọ́n lè rí àgbàbà tó ẹni tó wá tiẹ̀ tì táyé ti ba tiẹ̀ jẹ́ already, tó ò rí ṣe kí dẹ́kun ń gbọ̀nà kúndú kó lọ rí tó ń ṣe ló tó lọ tẹ̀jẹ̀ sílẹ̀ ẹ o. Ṣùgbọ́n ẹnìkan ti tẹ̀jẹ̀ rẹ̀ fún ọ, kò ní láti tẹ̀jẹ̀ ẹnikẹ́ni sílẹ̀. Ẹnìkan kú fún ọ, ẹnìkan kú fún eléyìí fún ọ, èyí tí í ṣe Jésù Kristi. Ó kú, ó san gbèsè náà, ó porúkọ Jésù. Àníṣe idà Olúwa, idà Gídíónì, idà ìṣẹ́gun, idà náà ni mo gbé sókè lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Àní ẹni tó dó tì mí, tó ní pé mi ì ní rí ṣiṣẹ́, ẹni tó dó ti ayé mi, olùdènà, Olúwa adíṣẹ́ lọ́wọ́, abàṣẹ́jẹ́, ayíṣẹ́ dànù, idà Olúwa, idà Gídíónì, wọ́n fún gbogbo èèyàn, wọ́n ní kò ní kàn ọ́. Ó yá, porúkọ Jésù, ó yá, gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́ lónìí. Arábìnrin, gbàdúrà, àníṣe gbàdúrà. Ẹ̀ tó dúró tì ọ́ yìí, ó yá, idà Olúwa, Olúwa gé. Mo ní kó fi idà Olúwa, mo ní kó fi ọwọ́ rẹ sẹ́. Ọwọ́ rẹ kún fún agbára, ọwọ́ Ọlọ́run ṣe agbára. Robi alia sida mali pradagaba. Idà Olúwa, idà Gídíónì, ó yá, porúkọ Jésù. Ẹn tó dó tì mí, ẹn tó dó ti ayé mi, ẹn tó dó ti ayé àwọn ọmọ mi, idà Olúwa, idà Gídíónì, Olúwa gé ọ̀tá mi wẹ́lẹ́wẹ́lẹ́, Olúwa gé wọn lónìí. Ẹn tó dó ti ayé, ẹn tí ń tafa ẹ̀ lè bàkálì àsídà màlíẹ pradagaba, ẹn tí ma ìrìn àjò ayé mi, ẹn tó mọ bí tí mò ń lọ sẹ́, ẹn tó mọ tí mò ń ṣe, èèyàn kàtà fi sọ ayé mi, idà Olúwa, idà Gídíónì, idà ìṣẹ́gun lónìí, kó gé wẹ́wẹ́wẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó bá ti di ìgbà keje, tó bá ti ṣe àmín lórúkọ Jésù, mo fẹ́ kó ké hallelujah ní ìgbà 21. Gbogbo wa tó bá ti máa ṣe àmín lórúkọ Jésù, bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ké hallelujah. Arábìnrin kan tó wà ní àdúrà yìí, Olúwa ní kí n sọ fún pé ogun rẹ yóò ṣẹ̀ pápátá lónìí, yóò sì wọlé, òwe sí ní gbúrú rẹ̀ mọ́. Bólúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, ohun tó jẹ́ bí ogun fún ọ lónìí, ohun tó jẹ́ bí ogun fún ọ lónìí, ò ní gbúrò rẹ̀ mọ́. Ohun tó di ayé rẹ mú, ó sì mọ̀ pé ọwọ́ Ọlọ́run kàn ọ́, ó sì mọ̀ pé ọwọ́ Ọlọ́run ó kàn ọ́, ó sì mọ̀ pé ó mi sídà pure tìrì kébìlàdó sàdà, ó sì mọ̀ pé ọwọ́ agbára Ọlọ́run kan ayé rẹ lónìí. Ní ìgbà kẹfà tí n bá ṣàṣìṣe o, ní ìgbà kẹfà, ó yá, pọ̀ orúkọ Jésù. Idà Olúwa, idà Gídíónì, idà ìṣẹ́gun, gbogbo èèyàn tá tó dúró tì mí, èèyàn kàtà fi ṣọ́ ayé mi o, èèyàn kàtà fi ṣọ́ iṣẹ́ mi. Ma ìgbà karùn ni, ìgbà karùn, ní ìgbà karùn, ọ̀pọ̀ orúkọ Jésù. Idà Olúwa, ó yá, gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ó yá, gé wọn, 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 gé wọn. Ìwọ tó bá ṣe wọnú àdúrà yìí, gbé ọwọ́ ọ̀tún rẹ sókè tàbí Bíbélì rẹ sẹ́. Òun náwó jáde, òsì mọ̀ pé òun náwó jáde. Ọ̀run náwó jáde nítorí ọ̀rọ̀ rẹ sẹ́, láti gé ẹni tó dúró tì ẹ́, ẹni tá fi ṣọ́, ẹni tá fi ṣọ́ ayé rẹ, ẹni tá. Olúwa gé wọn, Olúwa gé wọn. Idà Olúwa, idà Gídíọ́nì, idà ìṣẹ́gun. Mo bọ́ lọ́wọ́ ogun yìí, mo bọ́ lọ́wọ́ yín lónìí. Ẹni tó dó tì mí, ẹni tó mọ̀ tó mọ̀nà, ragabagabagaba, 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 masọ́tòtò ligaba. Ó yá, gbé ọwọ́ ọ̀tún rẹ sókè sẹ́. Ọwọ́ ọ̀tún rẹ di agbára lónìí, tàbí Bíbélì rẹ sẹ́. Idà Olúwa, mo ní kó gé ẹni tó dó tì mí, ẹni tó dó tì ayé, ẹni tó dó tì iṣẹ́ mi, ẹni tó dó tì ọ̀nà mi, ẹni tó dó tì ìgbéga mi, tó ní pé mi ní kọjá, ẹni tó ní pé kó máa wọ́ ọmọ tì. Ó yá, idà Olúwa, idà Gídíọ́nì, idà Olúwa, idà ìṣẹ́gun, ayà kàtàkàtàkàtà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà kẹfà, Mo fẹ́ kó tó bá ṣe dìde lórí ẹsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà míì kò yé wa ni. Tó bá yí ẹ, wo ò bá múra ju bẹ́ẹ̀ lọ, ò bá fara kó gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ mo sọ fún ní pé mo sọ mo ní nǹkan pé kí orí ìyanu dídákẹ́ kò gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ mo gbàdúrà, mo gbàdúrà, ṣé dídákẹ́ yẹn wá ni? Wàá wá ò ní kúnnu ni, ó máa gbà ní tó fi rí ìyanu. Má dákẹ́ lògùn ẹ̀. Mo ní má dákẹ́ lògùn rẹ̀, má dákẹ́. Tó o bá dákẹ́, sọ kí ló wá ṣe? Kó o dákẹ́, kò ṣe nǹkan kan. O tún fún wọn ní chance sí ni. Ibi tó o wà tó o tún gbàdúrà sí kó o kọjá yìí, wọ́n fẹ́ kó o tiẹ̀ débẹ̀. Òun ṣẹ́gun lọ, o sì mọ̀ ní ẹ o ẹ o. Ìjà náà kì ó pẹ́ hàn. Ìwọ ṣàgbẹ́kẹ̀lé, ṣàgbẹ́kẹ̀lé iye tí ilẹ̀ ṣú, ṣàgbẹ́kẹ̀lé ilẹ̀ fẹ́rẹ̀ mọ̀tàn. Ó gbẹ́kẹ̀lé dópin níṣẹ́, olùgbèjà ọ̀run yóò sì gbèjà ayé rẹ̀. Wọ́n pọ̀lúwà Jésù lónìí. Idà Olúwa, idà Gídíónì, idà ìṣẹ́gun èyí tí Jésù sọ gbèsè lórí àgbélébùú fún ayé mi tó mú lọ. Ó ní gbogbo agbára Ọlọ́run ti fún mi láyé àti ní ọ̀run pé ní orúkọ Jésù kí gbogbo egungun kó wólẹ̀. Àní ẹni tá a fi sọ ayé mi, ẹni tó mọ ìṣeré mi ti ń dàrú, ẹni tó mọ àná mi ti ń fà sẹ́yìn, ẹni tí ò fẹ́ kí n rí ọmọ bí, ẹni tí ò fẹ́ kí n rí ṣẹ́ṣẹ́, ẹni tí ò fẹ́ kí n pọ̀ sí, èyí tí ayé fi dúró tì mí, ẹni tó dúró tì ìrìn àjò mi, ẹni tó dúró tì ayé àwọn ọmọ mi, ẹni tó dúró tì iṣẹ́ mi, ojú lásán kan ò bá gbàdúrà. Ìjà Ọlọ́run ó yá jẹ́ wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ẹni tó dúró tì ayé mi sàn. Màlí àdàbàkú làbà sètèlíà brada màlúù bragaba lè predokopi lè sètèkìyà. Gbàdúrà sẹ. Olúwa gé wọn, Olúwa gé wọn, Olúwa gé wọn, Olúwa gé wọn, Olúwa gé wọn. Idà Olúwa kó bá, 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 àní idà Olúwa kó bá. Ẹni tó ń fi ayé mi ṣeré, ẹni tó dọ̀tí ọ̀nà mi, ẹni tí ò jẹ́ kí ire kókó jọ, ẹni tí ò fẹ́ kí ire kó pọ̀ sí, idà Olúwa bá, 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 idà Olúwa bá. Borúkọ Jésù, idà Olúwa kó bá ọ̀tá mi, idà Olúwa kó bá ọ̀tá mi lónìí, idà Olúwa kó bá ọ̀tá mi lónìí, idà Olúwa kó bá ọ̀tá mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Rántí pé nígbà tó pé lórúkọ Jésù Kristi Olúwa ní ìgbà keje, 21 hallelujah ni kò ṣe. Ìwé Dáníẹ́lì ó fi yé mi pé mo di ọ̀rọ̀ yẹn mú ọ̀pọ̀lọpọ̀. So ìgbà míì téèyàn bá ń gbàdúrà, ẹ ò ní kó jókòó kó bẹ̀ síbi lọ́lọ́run, kí ló ń ṣẹlẹ̀ ní o, kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́run ò kì í ṣèké. Tọ́lọ́ máa ní kó bèrè wá rí gbà, kò parọ́, ó fẹ́ fún ẹ ní. Nínú Ọlọ́run nú ara rẹ̀, ó fẹ́ fún ẹ lọ́mọ. Nínú Ọlọ́run fún ara rẹ̀, ó fẹ́ fún ọ lọ́kọ. Nínú Ọlọ́run fún ara rẹ̀, ó fẹ́ fún ẹ níṣẹ́ yẹn. Nínú Ọlọ́run fún ara rẹ̀, ó fẹ́ kó ní àlàáfíà. Nínú Ọlọ́run fún ara rẹ̀, ó fẹ́ kó pọ̀, ó fẹ́ kó ga. Ọlọ́run ó fẹ́ kó ní ohun gbogbo tó ń fẹ́, ó fẹ́ kó ní òun ò ń lò ó. Nǹkan tó ń lò, nǹkan tó Ọlọ́run ò ń lò, ó fẹ́ fún ẹ. Kò ń lówó, kò nílé, kò ń lo mọ́tò, kò ní ìdìwé ìgbélú. Olónílẹ̀ ẹ o, ẹ o, olónílẹ̀, olónílẹ̀ yẹn. Ọmọ bàbá lè mí ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣé bí bàbá mi lónílẹ̀ o, kí n máa rìn, kí n máa rìn, kí n máa yan falala. Olónílẹ̀, olóró gbogbo. Ó porúkọ Jésù ní ìgbà keje. Àníyàn kàtà fi ṣọ́ mi sẹ́, ètò dúró ti ọ̀nà mi. Idà Olúwa, idà ìṣẹ́gun. Idà Olúwa, idà àṣeyọrí. Idà Olúwa, ó yá gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Mo fẹ́ kó fi ọwọ́ yẹn ni o. Ọwọ́ ọ̀tún rẹ ni kó nà sókè. Ọwọ́ ọ̀tún ṣe agbára. Rẹ̀bà yìí ṣèkà bìlàdà tàbí bẹ́ẹ̀lì rẹ sẹ́. Mo fẹ́ kó fi í. Olúwa gé wọn, ẹni tó dó tì mí.
Èèyàn kàtà fi ṣọ́ mi sẹ́, èèyàn kàtí ń daṣẹ́rú, tí ń baṣẹ́ jẹ́, èèyàn kàtí ò fẹ́ kó rí ohun rere ṣe, èèyàn kàtí ò fẹ́ kí o rí ohun rere gbà. Idà Olúwa, idà Gídíónì, idà Olúwa, idà Gídíónì, idà Olúwa, idà Gídíónì, idà Olúwa, idà Gídíónì, idà Olúwa, idà Gídíónì. Orúkọ Jésù, gé ọ̀tá mi, gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Olúwa, gé wọn. Ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá ìrìn àjò tó dó ti iṣẹ́ mi, tó dó ti ọ̀nà mi, tó dó ti ìṣeré mi, ọ̀tá tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, ọ̀tá tí ò fẹ́ kí n rí gbà, idà Olúwa gé wọn. Idà Olúwa bà wọ́n lónìí. Sákì Ọlọ́run, kí idà Ọlọ́run kó bà wọ́n lónìí. Idà Olúwa bà wọ́n lónìí. Ọ̀tá nulẹ̀ mi, idà Olúwa bà. Ọ̀tá ìrìn àjò mi, idà Olúwa bà. Ní orúkọ Jésù, ọ̀tá lẹ́nu iṣẹ́, idà Olúwa bà. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi idà rẹ̀ kàn, idà kàn wọ́n lónìí. Ológun Pàṣíà ni ètò ọdún tí ayé rẹ sẹ́. Idà Olúwa, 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 idà Olúwa. Ai makari saira oh waili kari pa ali pali sira urabiri kari pakari oh wa ali kari sira kari wali produkili pa. Idà Olúwa kó bá ọ̀tá ayé mi. Ai kàtàyà ọ̀tá tó ní kó bá àmú bọ́, ó yá, lórúkọ Jésù, idà Olúwa gbá, ó yá, kó bá wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah, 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 hallelujah. Ó yá, béèrè ohun tó fẹ́, ọ̀nà àbájọ ti là fún ọ. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹnìkan kó tó di ọjọ́ 7, ó gbúrò gbọ́. Ọjọ́ 7 nísinsìnyí, ó gbúrò gbọ́. Mo fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tó wà yẹn. Kó béèrè lọ́wọ́ Jésù ohun tó fẹ́. Ai makari sí ìdàbòdì à. Ah, ẹni tó dó tì wọ́n, ogun ọ̀run sólókùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ogun ọ̀run sọ ẹni tó wọ́n sólókùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Liuri káàlì sí ìdàpọ̀dì àtúndẹ̀bà. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀nà àbáyọ là fún ọ sẹ́. Ó yá, fún ara rẹ wí kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù Kristi. Wọ́n ń di ẹni lókun lọ́wọ́lọ́wọ́ báyìí. Ogun ọ̀run ń dè, wọ́n ń dè, ó sì gbúrògbó kó tó di ọjọ́ 7, ọjọ́ 7 sísìn tó gbàdúrà yìí. Láyà káwòrò síra kàpá èyí tí ń ṣe pé Ọlọ́run mìhúrì píòrì síra kàpá, ó sì rí ìyanu mìhúrì píálì píòrì kàpáàlìà, ó sì mọ̀ pé Ọlọ́run ẹ̀ńdẹ̀lẹ̀ bàkà alágbára ni lè sídà kàpídò kòpà mẹsìtẹ̀ olùpẹ̀rẹ̀ òpìẹ́ mẹzúdè kìrìàdà àṣìdìyẹ mẹtòlíàdà wọ́n pìrọ̀tàyà àndẹ̀lẹ̀ bùkọ́ pìdí. Ohun tó ti sọnù lọ́pẹ́, Ọlọ́run dá padà fún ọ sẹ́. Ohun tó ti sọnù lọ́jọ́ pípẹ́, Ọlọ́run dá padà fún ọ sẹ́. Ó yá, béèrè, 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 béèrè. Ó mi ìsìtẹ́ bìá mi rútò lìyàgàjà àndẹ̀lẹ̀ bùkọ́ pìẹ́. Ọlọ́run gbé wọlé ọmọkùnrin yẹn mi sírò píríkì yẹ sàdúpì ọkà màwúrà pẹ́ẹ́lí kápì. Ó yá, ó yá, béèrè tó fẹ́. Ẹ ti ń béèrè nírí gbà. Ó yá, kó ṣàṣeyọrí. Ó yá, kó rí ṣe. Ó yá, kó rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ó dẹ kó bẹ́ ọ kalẹ̀. Ó dẹ kí ìyanu kó fara. Màsótòlìà màlíbrada màsótòlìà ánilẹ̀bọ̀kọ̀pì ẹ̀ màlíàkàbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, hallelujah, oh hallelujah, ogun èṣù wo ó yẹ lulẹ̀ o. Hallelujah, ogun èṣù ṣẹ́. Oh hallelujah, ogun èṣù ṣẹ́ lórí ayé mi. Hallelujah, hallelujah, oh hallelujah, ogun èṣù ṣẹ́, ó ṣẹ́ lulẹ̀ o. Hallelujah, ogun èṣù wo. Hallelujah, ogun èṣù wo. Hallelujah, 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 ogun èṣù ṣá. Bàbá, hallelujah, ogun èṣù ṣá. Hallelujah, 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 ogun èṣù ṣá. Ó ṣẹ́ lulẹ̀ o, hallelujah, ogun èṣù ṣá. Hallelujah, ogun èṣù o. Owó gbọ́dọ̀, hallelujah, hallelujah, hallelujah o. Ah! Ó ṣẹ́ lulẹ̀ o, hallelujah, ogun èṣù ṣá. Hallelujah, ogun èṣù ṣá. Ayẹyẹ kẹfọ́. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́. Níjọ́ Wednesday, ẹnìkan wàá rìn kọjá, wàá sì pàdé ẹnìkan. Ẹni tó máa pàdé yìí, ìbẹ̀rẹ̀ àmì ńlá, ohun ọ̀tun lórí ayé rẹ ni. Má máa wáyàn káàkiri, ìwọ ṣáà máa rìn ní tiẹ̀, máa rìn lọ. Ṣùgbọ́n Ọlọ́run yóò mú ọ pàdé ẹni yìí, èyí tí ó mú àmì ńlá sínú ayé rẹ, tí wàá sì mọ̀ pé, ah, ẹni tí olóore mi pàdé mi ni. Ó sì mọ̀ pé olóore rẹ pàdé rẹ ni. Ìpàdé yìí yóò jẹ́ ohun àmì ńlá, ó sì jẹ́ ohun ògo, ó sì jẹ́ ohun ẹwà. Arábìnrin kan gbàdúrà fọ́kọ rẹ̀, Ọlọ́run yóò dá iṣẹ́ yẹn padà fún. Ai mọ̀wúrì pílà sídà. Arábìnrin kan bẹnu àdúrà yìí, òun gbàdúrà fún ọkọ rẹ̀. Olúwa ní kí n sọ fún ọ pé iṣẹ́ ọkọ rẹ̀ yẹn, òun ó dá padà fún ọ, ẹ̀tọ́ rẹ̀ yóò sì fi fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọ̀nà àbáyọ là fún yín. Ẹ sì mọ̀ pé òun ni Ọlọ́run lí làlí sàkátà mi ò pè ó sà ẹnìkan libro òkè. Olúwa yóò mú ọgbọ́n ẹṣin liuri kálí kásìdí kàpálíà. Olúwa yóò mú ọgbọ́n ẹṣin ìgbéga lìhírí pírí kírù síra pírí kálíà mẹtẹ́ẹ̀lì prodo kapírí síra kapílà. Ó sì mọ̀ pé òun ni Ọlọ́run lè é pè ó tàgẹ́dà lè brọ́dọ̀ kòpìlì ká ẹnìkankan á lè sídà tó ń bẹnu àdúrà yìí. Àkókò ayọ̀ rẹ ti dé. Mẹ̀sù bèkútì, aago ìyanu farahàn lórí ayé rẹ. Masudo pure kalia rofetolia besotolia lebrodokopi setelia. Ẹnìkan bẹnu àdúrà yìí la uri pure kali sídà. Olúwa yóò fẹ́ mú ọrí ẹni gíga kan lira pure kórì sídà kọ́lìà wà ìlì ali sídà. Olúwa yóò mú ọ mítà uri pure ká, yóò mú ọrí ẹni gíga kan, èyí tó ga tọ́lọ́run tó gbé ga nínú ayé yìí. Mùhúlì ali sídà. Ìrìn àjò yìí mẹ̀sídà kíyà yóò ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí. Màhúlì pure pure. Olúwa yóò mú ọrí ẹni gíga kan, èyí tí òun ti gbé ga nínú ayé. Mẹ̀sídà pure káyà ọ̀nbẹ ọ̀bìlà. Ó sì mọ̀ pé òun ni Ọlọ́run. Ó wáyé kárí bá síra. Gbogbo yẹn ti mẹ́nu àdúrà yìí, ẹ dúpẹ́ lọ́wọ́ èmi Ọlọ́run. Wáyé pàwọ́lì síra fún ohun tí mo ṣe nínú ayé yín. Wáyé pure kárí sí, ẹ dúpẹ́ mi wúri pàwọ́lì kárí fún ohun tí mo dáwọ́ lẹ́nu ayé yín. Máa wúri kárí bá síra. Èmi ni Olúwa ọmọogun. Máa wúri kárí síra lípìrì kaba, ọ̀rọ̀ mi sì dúró. Ẹ dúpẹ́ mi síra káyà wúri pure káyà, kẹ́ẹ̀sì yín èmi Olúwa lógo. Mi wúri pàwọ́lì pìlẹ̀ sí tẹ̀lé ẹ̀ka yẹn. Máa wúri pàwọ́lì torí ogun tó dúró tì yìí lèmi mú kúrò. Mà á rí káyìí bá sa ogun náà láàlì káyà. Èmi Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Mà ó rí pàwọ́lì sẹ́ ẹ̀ka yìí káyà, ọ̀rọ̀ yìí sì dayọ̀. Mẹ́sọ́ọ̀lì píwìrì káyìí síra. Bẹ́ẹ̀ ni ó sì rí. Wàhálì káyà, ẹ gbẹ́kẹ̀lé èmi Ọlọ́run. Màsíra ká, ẹ sì mọ̀ pé èmi ni agbára. Wàhálì káyìí síra, èmi ni Olúwa wọn bọ́gun mi sálẹ̀bà. Ẹ fi ọkàn yín tọ́ mi. Màsára, ẹ fi ọkàn yín tọ́ mi. Màsára, ẹ fi ọkàn yín fún mi. Màálìbà, ẹ fi ọkàn yín rẹ̀. Màsíra, ẹ fi ọkàn yín tẹ̀lé mi. Màsíra, ẹ fi ọkàn yín tẹ̀lé mi. Màsára, ẹ fi ọkàn yín tẹ̀lé mi ní ìgbà gbogbo. Máàlì pàwọlì pààlì síra, èmi ni Olúwa. Máàlì pàwọlì bá, èmi ọ̀ sọ ohun tuntun tẹ́yìn ó sì mọ̀ pé èmi Ọlọ́run. Máàlì pàwọlì síra pa lísàlì kalẹ̀ ní ìgbà gbogbo, ní ìgbà gbogbo èmi ò jẹ́ Ọlọ́run fún yín. Lí kórìbà, ojú kìsì yóò tì yín. Lí kálíbà síra fáwọn tó gbẹ́kẹ̀lé èmi Ọlọ́run. Máàlì pàwọlì bá lásàlẹ̀ kólíbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Lí kàyí píríà lọ síra bá olìbà ma ó pírí ká olìbà síra lí kàlíà sálẹ̀ bá olìyà tìrì púrì kàlíà bá sàtàlì kàlíbó sàtàlíà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, Olúwa sọ nǹkan kan kí n súre fún yín, kí n kàn súre fún yín lọ́jọ́ 7, kí n kàn súre fún yín, kí n kàn súre. Ó lè má jẹ́ àdúrà báyìí, kí n kàn wá, kí n kàn súre kó dá fún yín, kó ẹ ṣe rere. Mo lè má pe àdúrà, kò tẹ̀lé nǹkan tí ẹ pàdé kí n rí, kí n kàn súre ni. Ẹ o, kí n kàn súre, kí n gbẹ kó Olúwa kọ́ lọ́run kí ìyanu kó ṣe inú ayé yín. Kí n kàn súre, kí èmi kàn súre fún yín fún ọjọ́ 7, kí n kàn súre. Ẹ sọ pé ẹ gbàdúrà Olúwa ṣẹ́gun, ìyẹn kọ́. Ẹ mọ̀ kí n kẹ́ wá, kí n kàn sọ pé lórúkọ Jésù kó dáa fún yín, kẹ́ ṣe rere, kẹ́ ṣe rere, kẹ́ ṣe kí ìyanu kó ṣẹlẹ̀, kí n kàn súre fún yín lọ́jọ́ 7. Hallelujah. Kí n kàn súre, kò ń ṣe pé kí n pe àdúrà, kí n súre ni. Àwọn ọmọ, àkókò ti lọ, ẹ má bínú. Ó ti pẹ́ a bá ní a máa ní ọjọ́ kan, bí àwọn màmá náà sọ, ọkọ mi náà ti ń sọ pé ká ní ọjọ́ kan ká fi yin Ọlọ́run. Ohun tó kàn ń dá mi dúró ni pé mo fẹ́ kí ká lè, mi ì fẹ́ kó jẹ́ jìtá nìkan. I want a music around me. Hallelujah. Ká kọ yin Ọlọ́run, ká yin Ọlọ́run, ká yin Ọlọ́run. Just praise him for a day and thank him. But what just holding me is just the music. I love to hear a nice music around me. Hallelujah. Ìyẹn nìkan ló kàn sí. Mo ti ń tipẹ́ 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 mo lè kún tó sọ, mo sọ pé bọ̀ mo ń wáyé dọ́tà ẹni tó máa tán lè wáyè láti wá play, láti lè gbọ́ music yẹn. Just praise him, praise him, because I believe in that. When you praise him also with all instrument, it hallelujah. So lágbá Ọlọ́run, mo pé a ó ṣe yẹn láìpẹ́. Máa set time yẹn tó tí máa kọ́ súre. So bẹ́ẹ̀ pé súre yẹn, time yẹn láti wà, kò ṣe gbogbo yẹn ló máa mọ̀. So mo láti mọ̀ pé aláti tètè dé, kò ń ṣàdúrà, kí n kàn súre, ó lè má ju 20 minutes lọ. Tó kò gbàdúrà, Olúwa yanu ẹ yá ẹ bó ṣe ní kí n ṣe fún yín, kí n kàn súre, ká dẹ̀ súre ọ̀fẹ́, ká dẹ̀ lọ. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn, ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn, Monday, Wednesday, Friday, mo ní mo yọ̀ǹda nípa orí ọ̀fẹ́ láago 6 àárọ̀. Mo sọ fún yín pé on deal láwà, Ọlọ́run ò lè bínú sí o. Deal láwà. Tí ẹ bá ṣe tán láti gbàdúrà, torí mi tí ì rí ìmúra yín, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ wà ní Europe yẹn, mi tí ì rí ìmúra yẹn àtọ̀ àtọ̀. Kó o polongo ẹ̀, kó o múra, nítorí it cost me a time. Ó yẹ kí n sùn ní màá dúlẹ̀ láti gbàdúrà fún yín. So ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ wá, mo fẹ́ rí ìmúra yín náà pé ẹ fẹ́ gbàdúrà yìí. So Monday, Wednesday and Friday, mo tún tẹnu mọ́, Monday, Wednesday and Friday, láàárọ̀ láago 6 títí lágbàdúrà yẹn. Tó yẹ ká múra, Ọlọ́run á sì wà lọ́wọ́, ìyanu á sì ṣe ẹ̀nu ayé ẹ̀, ògo Ọlọ́run á sì farahàn. Tó bá ń bọ̀ ní àdúrà yìí, pèsè ọkàn rẹ fún 2 hours yàtọ̀ sí àárọ̀ yẹn. Pèsè ọkàn rẹ fún 2 hours, pèsè ọkàn rẹ fún 2 hours. Kó máa gbẹ ẹ kẹtẹ parí náà, ẹ kí ló ń àdúrà ẹ gbogbo ilé 2 hours. A nílò 2 hours yẹn lágbára Ọlọ́run. Mọ̀ pápẹ́ lé ní oore ọ̀fẹ́ Ọlọ́run ó sì ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Ìwọ tó fẹ́ ránṣẹ́ lọ́wọ́, tó pé àwọn aláìpẹ́ a máa ra clinton fẹ́ yẹn, instrument yẹn a máa ra láìpẹ́ yìí, ṣùgbọ́n ó sì kù díẹ̀, ó kù díẹ̀, ó sì kù díẹ̀, ó kù díẹ̀, ṣùgbọ́n a máa ra. Èmi náà àjọ máa jọ ra náà ní lágbára Ọlọ́run. Èmi náà fẹ́ níbùkún, àjọ máa jọ ra ní agbára Jésù. Ṣùgbọ́n ìwọ tó lọ́n bá fi sọ́kàn láti ṣe, fi fohùn ìní ẹ kò fi yan Ọlọ́run lógo. Wọn pé kò sẹ́ni tó gbìn tọ́lọ́run ò ní dá padà. Gbogbo ẹ̀yin tẹ̀ sí ń gbìn síbí náà, ẹ má gbàgbé gbìn sínú ìjọ yín náà o. Ẹ má gbàgbé o, ẹ jẹ́ alábùkún fún ìjọ yín náà. Ọlọ́run á sì ràn yín lọ́wọ́, ìyanu á sì ṣe ẹ̀nu ayé yín, ògo Ọlọ́run á sì farahàn. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́, ọwọ́ ṣeré kó kàn ayé ẹ, ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ́ lórúkọ Jésù. Kó rí ẹwọ Ọlọ́run, kó rí ẹwọ Ọlọ́run, kó rí ẹwọ Ọlọ́run, kó rí ẹwọ Ọlọ́run, kó rí ẹwà Ọlọ́run, kó rí ẹwà Ọlọ́run, kó rí ẹwà Ọlọ́run, kó rí ẹwà Ọlọ́run, kó sì rí ìyanu Ọlọ́run, kó sì rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Hallelujah, hallelujah. Omi ẹ̀kọ́ Ọlọ́run kó súre fún, ògo Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. fceministry.org. You can go to our website to be a blessing. FCE Ministry, fceministry.org. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, Ọlọ́run gẹ́gẹ́ bí ìyanu ọ̀rọ̀ rẹ kó farahàn, kí gbogbo ojú kó sì rí, kí gbogbo ojú kó rí, Kí gbogbo èèyàn kó rí èrè àdúrà yìí. Ohun tó sọ pé ó ti ṣe o, ohun tó sọ pé ó ti ṣe, ìwọ tí kì í parọ́, tí kì í ṣèké, jẹ́ kí gbogbo èèyàn kó rí, kó sì mọ̀ pé òun ni Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, mo sì mọ̀ pé ọ̀rọ̀ rẹ ò ní bọ́ọ̀lẹ̀. Jẹ́ kí ó rí, kí gbogbo èèyàn kó sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o, àdúrà rẹ ti gbà. Make sure you share the video. God bless you. God bless you. See you on Monday. And make sure you go to church. Make sure you go to church. Make sure you worship in church. Hallelujah. God bless you.